Àkọ́kọ́ sí gan sàn án káwọn náà kókó kókó ní ìròyìn ọ̀hún láláì ní fà kókò ṣòfò lábẹ́ bó ṣẹlẹ̀ òkú mọ́. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti kọ́kọ́ rí kókó inú ìwé ìròyìn títí ọwọ́ mi yìí o. Gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá padà sórí ipò rẹ̀ ní ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, ó kópa nínú ètò ìjọsìn ní ilé ìjọsìn lánàá, ó sì béèrè àdúrà àwọn ènìyàn Ọlọ́run. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn àkọ́kọ́ eléyìí tèmi ó mú fún ti tàárọ̀ yìí wà o. Níbẹ̀ ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ látẹnu ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ̀bọra òwú bàbá Ìyàbọ̀. Òun náà ló sọ̀rọ̀ o. Ó lóun ò fìgbà kankan sọ fún ẹnì kankan wípé òun fẹ́ ṣe sáà ẹlẹ́ẹ̀kẹta. Ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kà ń kó ìròyìn tó kà dákẹ́hùn. Tí ẹ bá pa 10 nínú wa, 20 tàbí 30 míì tuntun yóò tún dìde. Ògbóòkú báńdíìtì ó ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn ẹlẹ́ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo sì wà. Níbẹ̀ ni Peter Obi ló ti sọ̀rọ̀ jáde o, tó sì ń jẹ́ ó di mímọ̀ látẹnu ẹni tí ó jẹ́ ìkan nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹni tó jẹ́ ìkan nínú ẹgbẹ́ òṣèlú PDP ló sọ̀rọ̀ ọ̀hún, tó ń jẹ́ ó di mímọ̀ wípé ìdá 40 nínú ìdá 100 ìbò eléyìí tí ó wáyé lọ́dún 2027, òun náà ni Peter Obi òun nìkan lè dá nìkan kó. Ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí ti jáde wá. Ọ̀nìrìṣà Ọ̀jájá kejì ó ṣàbẹ̀wò sí ọba Ládọjà ní ilé ìgbé Ládọjà ní ìlú Ìbàdàn. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo sì wà. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Tinubu ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ ìyàwó mi ní gbèsè. Gbèsè kínni? Ìwé ìròyìn Nigerian Tribune, tá a bá dénú ìròyìn, àmọ́ ká o.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ọmọbabìnrin kan ní ìpínlẹ̀ Èkìtì ó fariwo bọnu lórí bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń dì pàǹpá láti da omi àlàáfíà agbègbè náà rú. Ìwé ìròyìn Punch lójú síta.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ tí wọ́n ti sọ pé ìyàwó Otti, òun náà ni ó ti fún mọ̀mọ́ eléyìí tí Ọlọ́run jogún ọmọ tí wọ́n tó mẹ́rin tó jogún fún mọ̀mọ́ ní à ẹ mọ̀ kú oríire, mọ̀mọ́ wa nawọ́ rẹ̀ sí wọn. Ìwé ìròyìn The Nation, òun náà ló kọ̀ròyìn ọ̀hún o.
Nínú ìwé ìròyìn The Nation tó kà dákẹ́hùn ìròyìn eléyìí náà ti jáde wá. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ó fi ìlú Àbújá kalẹ̀, ó sì tẹ bàálù létí lọ sí orílẹ̀-èdè UN láti kópa níbi ìpàdé àpérò yìí tí wọ́n ṣe ní New York City. Ìwé ìròyìn The Nation ló dì í.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Sàràkí ló ti sọ̀rọ̀ léde tó ní ẹgbẹ́ òṣèlú PDP náà ló ní ìkápá ìṣèjọba rere lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn The Nation ló kọ̀ròyìn ọ̀hún o.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló mà ti jáde wá. Àwọn àjọ NAHCON ni wọ́n ti fi gbèdéke síta o. Gbèdéke ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2025 tí a wà yìí, òun ni gbogbo àwọn ènìyàn tí kò bá tètè sanwó ájì wọn, wọn ò ní láǹfààní láti kópa níbi iṣẹ́ ájì 2026. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Kódà ó mọ̀ tí ẹ̀ wá tí a wá ṣe lára orílẹ̀-èdè Nàìjíríà àti tán pátápátá, we are finished.
Lóòótọ́.
Ta ló sọ bẹ́ẹ̀? Peter Obi ló sọ̀rọ̀ látàrí pé wọ́n ní wọ́n máa ń dáwó jọ fún mọ̀mọ́ fún ọjọ́ òbí wọn tó kó tèmi sì ṣe tèmi tábẹ́rẹ́ ṣe tiẹ̀ tí wọ́n dáwó jọ. Wọ́n ní wọ́n ń dáwó jọ o fún mọ̀mọ́ ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà pé ọjọ́ òbí wọn tó kó yìí, gbogbo yín náà lẹ gbúdọ̀ dá nǹkan fún mọ̀mọ́. Abẹ́rẹ́ kéré sọ̀ ń gbọ́.
Ìwọ ètí ìdìpọ̀ òṣèlú mú.
Abádẹ́nu ròyìn, ìwé ìròyìn Vanguard lọ́kọ́.
Ó dípò òṣèlú mú. Tó bá dípò òṣèlú mú níwọ̀ yìí.
Léde rẹ gan tó ṣe gan tó yẹ pàwọn èèyàn ní tó ń sọ pé kí ló fi ṣe fáwọn.
Nínú ìwé ìròyìn Vanguard, ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí ò tiẹ̀ gbàbì kan yéèyàn, kò tiẹ̀ yé ni bó ṣe ń ṣe kinní ọ̀hún àti ẹ̀ mọ̀. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹnu èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ò gbà o. Bọ́lájí Abdullahi ló kẹun sọ̀rọ̀. Ìwé ìròyìn Punch, Vanguard, fàádì Nation dì í jáde lóní kẹ́ríkẹ́rí.
Náà nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Ṣe rí àwọn gómìnà eléyìí tí wọn ò ṣe àtìlẹ́yìn fún ìjọba ìbílẹ̀ kó mọ̀ ṣe agbára lọ́wọ́ ara rẹ̀, àwọn gan nìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, kìí ṣe Bọ́lá Tinubu. Ẹni tó náà fìfẹ́ hàn láti jáde dupò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Òun ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ ọ́.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ti jáde wá o. Ó ṣe o, àwọn adèhámọ́ra wọ́n tún ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kogi, wọ́n sì fi ẹ̀yìn wọn balẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Látàrí ọjọ́ bíi mọ̀mọ́ eléyìí tó kò, gómìnà ìpínlẹ̀ Èkó náà mọ̀ tún ti kọrin rè. Ó ní mọ̀mọ́ dáadáa mọ̀mọ́ wà. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà.
Tó àwọn kókó yìí àti kókó mi àbí kókó kù lọ́dọ̀ rẹ̀ ń bẹ̀ ń kó sọ di ẹ̀kọ́.
Ẹ̀rọ kò ní ìdí, ẹja fi kókó lẹ̀.
Kó fi kókó lẹ̀ kó mú ẹ̀kọ́.
Àwọn kókó mi ìta bá tún bá pàdé, àmọ́ mú.
Àmọ́ tẹ̀ sí wọn létí. Tó ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, à ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Ṣáájú ohun gbogbo, àfitẹ́lẹ́dùmarè ọba òkè àfisíwájú, kọlọ́run aláwùrábí kó máa bá wa lọ láàárọ̀ yìí, ká má ṣe ṣìṣọ, ká má ṣe ṣìwí, bẹ́ẹ̀ ni ká má ṣe ṣe ìròyìn yíká o. Ẹ̀yin aráalé, àṣìgbọ́ kò ní jẹ́ ti yín o, àṣìkà kò ní jẹ́ ti àwa náà.
Àmín.
À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláwùrábí tó sọ wa di òní, tó sì jí wa símọ́lẹ̀ alààyè, tó jẹ́ ká gbé apá wa kó ṣeé gbé, agbẹ́sẹ̀ àfihàn ó sì ṣeé gbé o, afẹnuwa sọ̀rọ̀. Adúpẹ́ lọ́wọ́ aláwùrábí wípé àlàáfíà ara wa péye, bó ṣe péye ọ̀hún la ṣe láǹfààní láti wá tẹ ìròyìn sí yín létí. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àlàáfíà ara tìyín náà òun náà péye lẹ́fi láǹfààní láti máa gbọ́ wa. Àwọn tó wá dàbí wípé ó sapá kan jà mọ́ wọ́n wà ní ilé ìwòsàn, kọ́lọ́run ọba alálàáfíà kó pàṣẹ àlàáfíà sínú ayé wọn o. Ìkànnì ṣíìpù lẹ́ ń gbọ́ lọ́wọ́, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n, ìlú òkè òlàtakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà, tá a ti ń da kẹ̀kẹ́ lókè, tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, tá a ti ń ṣe kínní ọ̀hún tó nítumọ̀ gan sàn án, tẹ́yìn náà tẹ́ ẹ̀ sì ń gbé òṣùbà fẹ́lẹ́dùmarè látara ìkànnì ṣíp 89.1 FM. Ká má dé nà pẹ́nu, àkú ojúmọ́lẹ̀ kan sí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ní ẹ káàárọ̀ o, ẹ káàbọ̀, ẹ akínyín káàbọ̀ sí orí ìkànnì alára àgbàyídá, ìkànnì CP 89.1 FM. Ìròyìn àjímúná náà la gbédè láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́yìn ti mọ̀ wípé tí aago 7 tó bá ti rókò gó báyìí, òun náà ni ìròyìn eléyìí ló máa ń gorí agbágbé o. Àtúntì wá gbédè láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ìṣe wa. Ìròyìn àjímúná náà la pè é. Akínyín káàbọ̀, ẹ̀yin kan ẹ jókòó, a sì kú òjò òwúrọ̀ yìí, òjò àárọ̀ eléyìí tí ń bí olówó nú, tí máa ń múnú tálákà dùn.
Ọlọ́run gbọ́.
Nítorí pé kò wulẹ̀ níbi tí ń lọ tẹ́lẹ̀.
Ọgbọ́ wọn ní òjò àárọ̀ tí ń bólówó nú, olówó ń gẹlẹ́ntẹ́, ìwọ̀fà náà gẹlẹ́ntẹ́.
Ìwọ̀ ẹ bẹ́ẹ̀.
Só ni ọmọ lọ ṣiṣẹ́ nú òjò ni.
Àbí o, kò yé mi o. Òjò àárọ̀ tó yẹ pé òjò àárọ̀ yẹn ti ń bí, tó ń bí àwọn kan lówó ló gbà lọ́kàn tiwa pé ó mẹ́sẹ̀lẹ̀ ò fẹ́ ba àjìmúná jẹ́ ní òwúrọ̀ yìí báyìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ọ̀jọ́ kójó wọn gara ju bó ti yẹ lọ. Akínyìn káàbọ̀ sórí àkọ́tún ètò àjímúná fún ti tàárọ̀ yìí. Bí ó ṣe Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi ò, ẹ kú kalẹ̀.
Tó ẹ kú kalẹ̀, ẹ̀yin aráalé, ẹ̀yin ènìyàn wa níbí. Káwọnú ìròyìn ọ̀hún náà nù láláì ní fà kókò ṣòfò, nítorí wípé ojúmọ́mọ́ olówó gbówó, oníkẹ̀kẹ́ òwú gbé kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé àgàdá ogun, alágàdá ogun kankan tá a gbé mọ́ báyìí tí kì í bá ṣe ká gbé sísítẹ̀mù àti àwọn gájẹ́ẹ̀tì tá a fi ka kìnní ọ̀hún sí yín létí. Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí ló ti jáde wá. Fubara, gómìnà tí wọ́n yọ nípò níbi oṣù 6 sẹ́yìn tí wọ́n sì ti dá a padà sórí ipò rẹ̀ báyìí, ó kópa níbi ètò ilé ìjọsìn lánàá òde yìí, ó sì ń béèrè fún àtìlẹ́yìn àti àdúrà àwọn òjíṣẹ́ Ọlọ́run. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ni ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn òjíṣẹ́ Ọlọ́run nínú ìjọ tó ti lọ kópa nílé ìjọsìn ọ̀hún, ìjọ St Paul Anglican Church tó wà ní ìlú Òpèbó ní ìpínlẹ̀ Rivers, ló mà ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ ṣàtìlẹ́yìn fún mi pẹ̀lú bí mo ṣe padà sí orí ipò tí mo sì bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu, nítorí wípé kò sí nǹkan tí a fi àdúrà wé. Àdúrà ní ọ̀pákùtẹ̀lẹ̀ àti òpómúlérò àṣeyọrí láti jẹ́ kí ohun gbogbo kó júnà kó sì máa júṣe. Ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn òjíṣẹ́ Ọlọ́run wọ̀nyí wípé kí wọ́n ó ṣínà àdúrà bolẹ̀, kí wọ́n ó sì rọ̀jò àdúrà fún òun o. Bẹ́ẹ̀ níbi ètò náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn rẹ̀ ni wọ́n rọ́ kẹ̀tíkẹ̀tí tẹ̀lé Siminalayi Fubara láti fi ọpẹ́ àti ìyìn fún ọba dániwáyé pẹ̀lú bí wọ́n ṣe yọ lórí ipò tí wọ́n sì tún dá padà sí orí ipò tí Fubara tó sì wà ní àlàáfíà ara tó péye. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó fi ẹ̀mí ìmoore àti ẹ̀mí ọpẹ́ ó fi hàn sí Ọlọ́run aláwùrábí pẹ̀lú bí wọ́n ṣe dá padà sórí ipò rẹ̀.
Nítorí wípé ó ní ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ ní àárín bí oṣù 6 ní oríṣiríṣi ẹ̀kọ́ àti ìrírí ni òun ti rí níbi ètò ìsìn náà tó ti kópa. Ní ìyàwó rẹ̀ ló dúró wámúwámú ní ẹ̀gbẹ́ rẹ̀ tí àwọn méjèèjì tí wọ́n sì ń jó mùkúlùmù kẹ̀kẹ́. Òjíṣẹ́ Ọlọ́run àti àgbáríjọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run nínú ìjọ St Paul Anglican Church ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ̀jò àdúrà lé Fubara òun àti ìyàwó rẹ̀ lórí kí wọ́n lè ṣe àṣeyè àti àṣeyọrí tí alákànṣepo. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló ti jáde o, tó sì létè ń bọ̀ sí ìròyìn eléyìí tó jáde láti ẹnu ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹbọra òwú bàbá Ìyàbọ̀. Òun náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé òun ò fìgbà kan gbà á lérò láti ṣe sáà ẹlẹ́ẹ̀kẹta o. Bàbá ló sọ̀rọ̀, èmi lèmi ọ̀kà tí nìkẹ́yìn ọgbọ́ ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́dún 1999 sí ọdún 2007, Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹbẹ̀rẹ̀ òwú bàbá Ìyàbọ̀, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ jáde tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé òun ò fìgbà kankan gbà á lérò wípé òun fẹ́ ṣe sáà ẹlẹ́ẹ̀kẹta lórípò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọbásanjọ́ òun náà ló sọ̀rọ̀ yìí níbi ètò pàtàkì kan eléyìí tí Goodluck Ebele Jonathan, ẹni tóun náà ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè yìí, tó gbé kalẹ̀, ìyẹn ní ìlú Accra. Òun náà ni ló ti sọ̀rọ̀ òun jáde o, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé kò sí ẹnì kankan tó ní ẹ̀rí rẹ̀ lọ tó sì lè mú jáde báyìí wípé òun sọ fóun wípé òun fẹ́ ṣe sáà ẹlẹ́ẹ̀kẹta. Bàbá nígbà tóun ọ̀gọ̀, ó ní tó bá jẹ́ pé òun fẹ́ ṣe sáà ẹlẹ́ẹ̀kẹta, kò sẹ́nì kankan tó lè mọ̀ bóun ó ṣe gbé gbà, nítorí pé kò sẹ́nì kankan ọ̀hún lórílẹ̀‐èdè Nàìjíríà, yálà ó ti kú àbó wà láyé, tó lè sọ pé òun fi ìgbà kankan pé òun wípé sáà ẹlẹ́ẹ̀kẹta ó wà lẹ́mìí òun o. Ààrẹ nígbà kan rí ọ̀hún, òun náà ló jẹ́ ó di mímọ̀ wípé tó wà lẹ́mìí òun gbà náà, òun náà ní bí orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ṣe báyìí báyìí, ìyẹn sí gbèsè eléyìí tó wà lórílẹ̀-èdè Nàìjíríà nígbà náà, tóun sì mọ̀ wípé eléyìí gan le ju kéèyàn sọ pé èèyàn fẹ́ ṣe sáà ẹlẹ́ẹ̀kẹta lọ. Ó ní láti ìgbà tí gbogbo àwọn èèyàn tí wọ́n ti ń gbé kí àtìgbà náà lòun ti ń sọ pé kò sí ní tó jọ ọ́. Ó ní ní tóun mójútó ń gbà náà, kódà ó le ju kóun ó béèrè fún sáà ẹlẹ́ẹ̀kẹta lọ. Ó ní tó bá jẹ́ pé òun béèrè ni, òun ó jẹ́ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ọgbọ́n eléyìí tí Ọlọ́run tó fún òun tóun sì lè lò. Ó ní ṣùgbọ́n òun á fẹ́ ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn adarí eléyìí tí wọ́n ń gọ sí abẹ́ ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ pé òun sọ ọ̀hún tóun ò sì wí bẹ́ẹ̀. Ó ní kí wọ́n yé sọ bẹ́ẹ̀ mọ́ o, kí wọ́n yé ti àwọn èèyàn lọ́nà, pàápàá jùlọ àwọn tí ń bọ̀ lẹ́yìn, nípa ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa tòun wípé nígbà tóun wà lóróyè níṣe lòun ń lọ́bì, lòun ń lọ́kòkó láti jẹ́ kí òun ó ṣe sáà ẹlẹ́ẹ̀kẹta. Ó ní kò sí ń tọ́jọ́ o. Ó ní tó bá jẹ́ pé ẹni tí ó bá wù láti ṣe ni òun ni, òun ó ṣe o, tí ò sí nǹkan kan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tán fẹ́ ṣe sí. Ṣùgbọ́n òun ti gbà fọ́lọ́hún nígbà tó jẹ́ pé ìgbò òun ti kú òun bẹ̀, òun náà làwọn èèyàn wá ń parọ́ ẹlẹ́sìn ìrìn mọ́ òun. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Nation ní eléyìí ló ti jáde wá. Ọba Adéyẹyè Ẹni Ìtàn Ògúnwùsì Ọ̀jájá Kejì, Ọ̀nìrìṣà títí ìlú Ilé Ifẹ̀, ó ṣàbẹ̀wò, ó sì ṣe ẹ̀ńlẹ́ńbẹ̀wò sí Olùbàdàn tuntun, Ọba Rasheed Ládọjà. Ọ̀ọ̀ni títí Ilé Ifẹ̀, Ọba Ẹni Ìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, bàbá ti balẹ̀ bàgẹ́ sí ìlú Ìbàdàn ní ilé ìgbé Olùbàdàn tuntun, Ọba Rasheed Ládọjà. Orí adé náà ni wọ́n lọ pẹ̀lú ìlù àti ijó pẹ̀lú oríṣiríṣi ìdùnnú tí àwọn ènìyàn lọ́wọ̀ọ̀wọ́ tí wọ́n sì tẹ̀lé kábíyèsí Ọba Ẹni Ìtàn láti jọ kọ́wọ́rìn ṣe ẹ̀ńlẹ́ńbẹ̀hún sí Olùbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Ọba Rasheed Ládọjà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkàn ìlú ni wọ́n gba Ọ̀nìrìṣà ní àlejò ní ilé ìgbé Olùbàdàn títí ilẹ̀ Ìbàdàn, bíi baálẹ̀ mọ́gàjí pẹ̀lú àwọn alókọlókì láàrin ìlú ìṣẹ̀ǹbáyé ìlú Ìbàdàn ọ̀hún, pẹ̀lú àgbáríjọpọ̀ àwọn tí wọ́n ń ṣe àgbélárugẹ àti ìmúgbòòrò bá àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá. Ní nǹkan bíi aago 2 ó kọjá ìṣẹ́jú 12 ní kábíyèsí Ọba Ẹni Ìtàn Ògúnwùsì Ọ̀jájá Kejì ló balẹ̀ bàgẹ́ sí ilé ìgbé Olùbàdàn tó wà ní ìlú Ìbàdàn. Títí tí wọ́n fi ń kọ ìròyìn yìí, tí èmi náà sì ń ka ìròyìn yìí sí yín létí, Wọ́n wà níbi tí wọ́n ti ń ṣe ìpàdé ọ̀hún, ṣùgbọ́n àwọn oníwèé ìròyìn The Nation wọn ò tí ì jábọ̀ nǹkan tí wọ́n bá jáde nínú àtìlẹ̀kùnmọ́ríṣe tí wọ́n jọ ṣe ìpàdé ọ̀hún pẹ̀lú ẹni ìtàn tó jẹ́ Ọ̀nìrìṣà títí Ilé Ifẹ̀ àti Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Ọba Rasheed Ládọjà. Ìwé ìròyìn The Nation ló kọ, wọn ò kọ́ jù báwọn lọ ni wọn ò ṣe kà á jù báwọn lọ. Ẹlẹ́mu kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹnìkan tó jẹ́ ìkan nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ti sọ̀rọ̀ jáde o, tó ní ẹ máa wo Peter Obi tẹ̀ ń wò ó, ìdá 40 nínú ìdá 100 ìbò orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni Peter Obi nìkan ló lágbára rẹ̀. Nínú ìwé ìròyìn Nigerian Tribune òun náà ni ìròyìn eléyìí ló ti jáde o, tí ẹnìkan tó jẹ́ ìkan nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ti sọ̀rọ̀ léde, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ṣe é rí ìdá 40 nínú ìdá 100 náà ni Peter Obi òun náà ló ní kápá láti kó nínú ètò òdìbò eléyìí tí ó ń bọ̀ lọ́dún 2027. Kí lorúkọ ẹni ọ̀hún? Dan Ulasi. Òun náà ló sọ̀rọ̀ ọ̀hún tó sì fi èsì ọ̀rọ̀ ọ̀hún léde o, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ṣe é rí Peter Obi tẹ̀ ń wò yìí, ó ní ìkápá lóun nìkan láti kó ìdá 40 nínú ìdá 100 ìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ikọ̀ ọ̀hún náà ló sọ̀rọ̀ níbi ètò kan eléyìí tí wọ́n fi ń wá lẹ́nu wò ní orí ẹ̀rọ móhùnmáwòrán kan lánàá òde yìí. Níbẹ̀ náà ló ti ń sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ṣe é rí ipa Peter Obi láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà àti láwùjọ àwọn ẹkùn ìdìbò rẹ̀, wọ́n ní ipa rẹ̀ ò mọ̀ kéré. Tá a bá ń sọ̀rọ̀ wípé kéèyàn ó nífọ̀n kó sì lè kanna, èèkàn ní Peter Obi láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà. Oníkà wa máa wò ó nínú ètò ìdìbò eléyìí tí ó wáyé lọ́dún 2027, òun ní ìgbàgbọ́ wípé Peter Obi, bó ṣe jẹ́ pé kò tí ì kéde wípé inú ẹgbẹ́ òṣèlú kan òun náà lòun ó ti jáde, ó kéré tán ìdá 40 òun náà ni àwọn tó jẹ́ pé wọ́n lè gbà fún un délẹ̀délẹ̀ wípé àwọn ó ṣe àtìlẹ́yìn ìyẹn fún Peter Obi. Ó lóun wá rọ Peter Obi wípé inú àwọn ó dùn o tó bá lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, kó máa gbé ìwà dáadáa eléyìí táwọn èèyàn tí wọ́n ti mọ̀ mọ́ kó máa gbé bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Lẹ́yìn èyí òun náà ni àwọn náà tún wáá fi tàwọn kún. Ǹjẹ́ yín mọ̀ wípé bẹ́ẹ̀ yẹn bá ń gbé ìdá 40 bọ̀, ó ní táwọn tún fi tàwọn náà kún tó jẹ́ ìdá 70, ẹ mọ̀ pé èèyàn ti jáwé olúborí. Wùlásì òun náà ló sọ bẹ́ẹ̀ pé Peter Obi ọmọ tán sọtán sọtán nígboro òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ní báyìí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ti jáde wá o, tó fi igbe bọnu wípé bàbá ń jà bíi kákúkọ́, olúwa rẹ̀ kò tí ì lọ sójú ogun ni, àjàkú ní ìjà ọfà. Ẹ̀yìn ìjọba ìpínlẹ̀ Èkìtì, ẹ dákun ẹ dábọ̀, ẹ gbà wá kalẹ̀ lọ́wọ́ àwọn kan tí wọ́n fẹ́ ṣe ìdàrúdàpọ̀ bá ìlú kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ìjẹ̀ṣà Iṣu Èkìtì, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí ní ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé Èkìtì. Ọmọbabìnrin ni ó pariwo síta bẹ́ẹ̀ o. Ọmọbabìnrin ní ìlú Ìjẹ̀ṣà Iṣu Èkìtì ní ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé Èkìtì, ọmọbabìnrin Ọmọbọ́lájí Adéníyì ló ti ké gbàǹjarè ìbò sítò sétí ìjọba ìpínlẹ̀ Èkìtì wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n fi èdénú, kí wọ́n tètè fi àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n tó gbangba sùn lọ́gìnìtì ṣọwọ́ sí ìlú ọ̀hún, nítorí wípé àwọn ènìyàn kan ni wọ́n ti ń di kútúlẹ̀ láti da omi àláfíà ìlú ọ̀hún rú, nítorí wípé wọ́n jáwé lọ́jọ́kọ́ jẹ́ fún ẹnìkan. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó fi àtẹ̀jáde náà ṣọwọ́ sí gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbámijí. Nínú ìwé tó fi ṣọwọ́ ọ̀hún ló ti jẹ́ kí gómìnà ìpínlẹ̀ Èkìtì kó mọ̀ wípé àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ agbódegbà fún àwọn olóṣèlú ni wọ́n ti ń di pàǹpá báyìí, tí wọ́n sì ti ń di kútúlẹ̀ láti da omi àláfíà ìlú ìṣẹ̀ǹbáyé ọ̀hún rú. Nínú ọ̀rọ̀ kan tó ṣe pẹ̀lú ìpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀, ìpàdé náà ló wáyé ní ààfin Ọbánlá títí Ìjẹ̀ṣà Iṣu Èkìtì ní ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé Èkìtì. Níbẹ̀ ni ìpàdé ọ̀hún ti wáyé o, tó sì ṣàlàyé pé àwọn tí wọ́n jẹ́ agbódegbà fún àwọn olóṣèlú ni wọ́n fẹ́ da omi àláfíà ìlú ìṣẹ̀ǹbáyé ọ̀hún rú, kí ìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ ìṣàkóso gómìnà Bíọ́dún Oyèbámijí kó tètè yájú sí ọ̀rọ̀ yìí, torí wípé kí omi kó tó ti ẹ̀yìn wọ̀ ìgbín lẹ́nu. Ó ké gbàǹjarè ọ̀hún, ó sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà náà wípé kó tètè bá wọn yájú sí i. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú Kẹ̀yẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni Peter Obi ló ti sọ̀rọ̀ látàrí bí mọ̀mọ́ Rẹ̀mí Tinubu bó ṣe sọ̀rọ̀ léde o, wípé bẹ́ẹ̀ ṣe lè ṣe ayẹyẹ ọjọ́ bí òun fóun, òun náà ni wípé kẹ́ ẹ dáwó jọ láti fi ṣe iṣẹ́ àkànṣe kan.
Àti wọlé.
Eléyìí tó jẹ́ ṣe ìsọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni?
Ó ti yé mi.
Àbí màmá àkọ́kọ́, màmá gbogbo wa nù.
Ah, bẹ́ẹ̀ ni.
Àwọn ni màmá àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Number one màmá.
Èèpìn ní tí mo ń gbà yìí.
Èlò wọn ni ọ̀dà.
Èèlò ń tẹ́lẹ̀ ọjà yìí.
Èlò wọn ni ọ̀dà, èlò wọn ni ọ̀dà. Tó bá dá 500 ara ẹ̀ ní.
Ṣé 500,000?
Tó lágbára ẹ̀ ní.
Ọlọ́run ó ṣe mí bẹ́ẹ̀ o.
Ọ̀dà, kò sí wàhálà. Ẹ wo, nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Ẹ má dá abẹ́rẹ́ ké àìfẹ́ sì kankan náà ni ẹ ń gbé kí la fẹ́ fólówó, ó fẹ́ fólówó tẹ́ ní nǹkan tẹ́lẹ̀ ni. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí ló wà. Nínú ìwé ìròyìn Vanguard ọ̀hún, òun náà ni Peter Obi, òun náà ló ti sọ̀rọ̀ tó sì ti bu ẹnu àtẹ́lu ọ̀rọ̀ eléyìí tí mọ̀mọ́ Rẹ̀mí Tinubu tó sọ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n dáwó jọ ìyẹn fún òun láti fi ṣe. Ẹ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n dáwó jọ fún òun láti fi ṣe àwọn ayẹyẹ eléyìí tóun fẹ́ ṣe o, látàrí ibi ìkọ̀wé eléyìí tó jẹ́ ti gbogbogbò tó wà ní Àbújá, láti fi jẹ́ kí wọ́n tún ibi ìkàwé ọ̀hún tí wọ́n tún ṣe, yẹn National Library tó jẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà. Peter Obi òun náà ló sọ̀rọ̀ lójú òpó ayélujára X rẹ̀. Níbẹ̀ ló ti kọ́kọ́ sọ wípé ẹ wò ó, mo kí mọ̀mọ́ ẹni tó jẹ́ ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ orílẹ̀-èdè yìí, mọ̀mọ́ àkọ́kọ́ lórílẹ̀-èdè yìí, arábìnrin Rẹ̀mí Tinubu, a kí wọn kú ọjọ́ bí wọn o, eléyìí tí wọ́n ń ṣe lónìí òde tókò ní àná òde yìí tí màmá ń ṣe ọdún 75 lókè èpẹ̀, 65 years. Ó ní òun kí wọn o, ẹ kú ọjọ́ bí, ayẹyẹ tẹ́ ń ṣe yìí o, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ òun náà lẹ́ṣẹ̀ lókè èpẹ̀. Lẹ́yìn èyí, òun náà ló wá sọ̀rọ̀ léde tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé yàtọ̀ sí pé kí ẹ máa fún òun ní kéèkì àbí kẹ́ ẹ máa lọ sí àwọn inú ìwé ìròyìn kẹ́ ẹ máa kí òun, òun fẹ́ rọ gbogbo àwọn tí wọ́n kí òun gbọ́ ọjọ́ bí wípé kẹ́ ẹ dáwó jọ káwọn ó fi tún ibi ìkàwé tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, National Library, káwọn ó tún ṣe o, eléyìí tó wà nílùú Àbújá. Peter Obi ló wá sọ̀rọ̀ tó ní ìyẹn tó jẹ́ torílẹ̀-èdè yìí, kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ máa dáwó jọ fún yín. Ó ní tẹ́ ẹ bá sì fẹ́ lọ ìrìn àjò kan, ẹ mọ orí, ẹ mọ fàájì orí omi ṣe, ẹ mọ àwọn jẹ́ẹ̀tì tó jẹ́ taládàáni, ẹ mọ̀ ọ́n gbé káàkiri, ẹ mọ ìrìn àjò afẹ́, ẹ mọ̀ ọ́n rìn. Ṣùgbọ́n ńgbà tó wá jẹ́ ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n dáwó jọ fún yín, kí ló dé tíjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò lè yọwó lápò nígbà ó jẹ́ pé kinní yìí kinní wa ni ó yàtọ̀ sí kinní yìí kinní mi ní tó bá sì jẹ́ kinní wa, ó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè fowó wa kí wọ́n fi tún ṣe ni. Kò ní jẹ́ pé àtún wa máa béèrè lọ́wọ́ abẹ́rẹ́kẹ́rẹ́ tó ní èló lòun re kó tún wá máa dáwó ìyẹn fún ẹ̀yin láti fi ṣe àwọn tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà. Kẹ́sì máa wo ibi ìkàwé yìí, ilé ìmọ̀ ni tó yẹ kí kò yẹ kó wà ní ipò tó wà. Ó ní bí ìgbà téèyàn tó wá èèyàn sí òwò ara rẹ̀ sí ìgboro ayé, òun náà ni wípé ẹ ṣẹ̀ṣẹ̀ ń béèrè lọ́wọ́ àwọn èèyàn kí wọ́n máa dá ń tọ́rọ́ kọ́bọ̀, birthday tokens mọ́sẹ̀ kọ́nù, ká máa dá ń tọ́rọ́ kọ́bọ̀ kẹ́ ẹ̀ tó lè tún ní tó jẹ́ tìjọba orílẹ̀-èdè náà. Ojú gbà mí tì fún yín, èmi kí mo sọ ọ́, ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́ bí mo ṣe kọ́ ni mo ṣe kà á. Ìwé ìròyìn Vanguard ló kọ́ ròyìn náà.
Nínú ìwé ìròyìn The Nation, ó káàbọ̀.
Ẹ ṣeun.
Ìwọ náà ó dáwọ́ ṣebí kákàwé ni.
Èlò nítorí ìmọ̀ bí n bá ṣe ń torí ara mi, ṣe ń torí ọmọ.
ìwé dà library Bẹ́ẹ̀ ni, torí ọmọ làá fi ń ṣiṣẹ́.
Bóyá tó bá ṣe ti next year, torí mo ti ní plan fowó mi tọdún yìí.
O ti ná gbogbo owó tán lóṣù yìí.
Gbogbo owó tí mo fẹ́ gbà lọ́dún yìí mo ti ná tán.
Lọ́dún yìí.
Owó ò mọ̀ bá kinní kan gbé, èmi ti ná gbogbo owó tí mo fẹ́ gbà lọ́dún yìí tán.
Lóòótọ́.
Bóyá tó bá ṣe ti next year, wọ́n ṣe 66 next year, màá dáwó fún next year.
Ọ̀kàrí láyé. Nínú ìwé ìròyìn The Nation, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ó ti gun bàálù létí lọ sí orílẹ̀-èdè US ní ìlú New York City láti kópa níbi ìpàdé kan tó ní í ṣe pẹ̀lú àpérò ìṣọ̀kan àgbáyé. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ó ti fi ìlú Àbújá kalẹ̀ lọ sí orílẹ̀-èdè United States ní ìlú New York City, níbi tí yóò ti ṣojú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbi ìpàdé kan tó jẹ́ ẹlẹ́ẹ̀kọkàn.
Èyí tó jẹ́ 80 irú rẹ̀ ní orílẹ̀-èdè United States. Níbi ìpàdé náà ni ó kó gbogbo àwọn olórí orílẹ̀-èdè ló kó wọn sínú. Lónìí ọjọ́ Ajé, ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 2025 ní ìpàdé ọ̀hún yóò gbìnàyà, tí wọ́n sì ṣe ìpàdé ọ̀hún di ọjọ́ 28 oṣù kẹsàn-án tí a wà yìí, ìyẹn ọjọ́ Àìkú, ọjọ́ Sunday ọdún 2025. Nínú ọ̀rọ̀ kan tí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún ààrẹ lórí ìròyìn àti ìfiléde tí ó fi síta, ìyẹn Stanley Nwankwo, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé Sẹ́nitọ́ Kashim Shettima yóò ṣojú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti jọ fikùn lukùn, fi orí korí, fi orí ìkòkò sọ ọ̀ọ́dúnrún níbi ìpàdé tó kó gbogbo àwọn olórí orílẹ̀-èdè ọ̀hún sínú. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèkàn ìlú ni wọ́n tẹ̀lé igbákejì ààrẹ Kashim Shettima lọ sí orílẹ̀-èdè United States ọ̀hún, tí wọ́n sì jọ máa kọ́wọ́rìn láti fi ojú lámẹ̀ntọ́ wo oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí wọ́n ti peyamọ́ rẹ̀ tí wọ́n sọ létí àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n jẹ́ olórí orílẹ̀-èdè. Kọ́lọ́run kó sọ wọn lọ, kó sì sọ wọn bọ̀. Ìwé ìròyìn The Nation lódì yìí, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune ní ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Tinubu ti sọ̀rọ̀ léde o. Wọ́n ní ìyàwó àwọn orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ ìyàwó àwọn ní ntọ́ pọ̀. Kí lẹ jẹ ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà? Ọ̀rọ̀ rẹ o látẹnu ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lánàá òde yìí nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún mọ̀mọ́ Olúrẹ̀mí Tinubu, ẹni tí ó pé ọdún 75 lókè èèpẹ̀. Òun náà ni bàbá náà ti ń sọ̀rọ̀ tí wọ́n sì ń fi ìfẹ́ wọn hàn ìyẹn sí olólùfẹ́ wọn. Bàbá náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé téèyàn bá ṣe àpèjúwe olólùfẹ́ ẹni, ìyàwó àwọn jẹ́ alátìlẹyìn tòótọ́, ẹni tó jẹ́ pé ó dúró tà wọ́n nígbà ṣòro, nígbà táwọn ò tí ì jẹ́ nǹkan kan, nígbà táwọn ò tí ì mọ ní téèyàn máa ń gbé ilé ayé ṣe. Bàbá náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé sáré ìyàwó àwọn eléyìí tẹ̀ ń wò yìí, ó kọjá pé èèyàn ń pé ìyàwó nìkan, ó jẹ́ alátìlẹyìn, ẹni tí èèyàn lè fẹ̀yìntì, téèyàn ó wẹ̀yìn báyìí, téèyàn sọ pé, "Ah, mo rí èèyàn fẹ̀yìntì." Bákan náà, ó tún jẹ́ olùgbani nímọ̀ràn tó jẹ́ pé ó ń gbani nímọ̀ràn nígbà tí òun bá nílò rẹ̀. Lẹ́yìn èyí, ó tún jẹ́ àpèjúwe pàtàkì ìyẹn fún àwọn ọmọ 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 àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Nígbà tí ààrẹ wa máa sọ̀rọ̀, ààrẹ ní ìtẹ̀yìn wá jẹ ẹ̀yin tẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ jẹ ìyàwó àwọn náà ní ọpẹ́, nítorí pé ìyá yìí òun náà ló fi omi ara àtẹ̀jẹ́ ara rẹ̀ láti fi kún orílẹ̀-èdè Nàìjíríà, kórílẹ̀-èdè Nàìjíríà kó lè máa tẹ̀sọ́wọ́ iwájú, nítorí pé màmá yìí, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nìkan iná ni ó jẹ wọ́n lógún. Ìdí rẹ̀ rèé o tẹ́ ẹ fi jẹ màmá ní tó pọ̀. Bàbá ọ̀hún òun náà ló tún wá ń sọ̀rọ̀ tó ń ṣe àpèjúwe màmá bíi olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi. Bí bàbá ṣe kọ́ rèé, èmi ọ̀kà. Bàbá ní Olúrẹ̀mí mi, bí ìgbà téèyàn ṣe ìrírí olólùfẹ́ ni. Ó ní Olúrẹ̀mí mi, wọ́n ṣe kọ́ náà nu o. Ó ní inú ò bọ́ ṣe kọ́ níṣẹ́.
Wọ́n ṣe kọ́ bí wọ́n ṣe kọ́ náà ní wàá di mélòó.
Irọ́, káwọn èèyàn mọ̀ bá fi kún ni.
Àní ọmọ ọmọ
Ní ìsìn gan, ìwọ gbọ́dọ̀ rò pé mo ti gbé ìrírí olólùfẹ́ wọ ni.
Tí ń kà mọ́ kà.
Ó ní yẹ farabalẹ̀ bẹ̀rẹ̀. Olúrẹ̀mí mi, ó ní bó o ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ lónìí, mo fẹ́ jí o mọ̀ wípé kìí ṣe pé ìwọ nìkan nífẹ̀ẹ́ mi o, kìí ṣe pé ìwọ nìkan láàyò ọkàn mi, bí kò ṣe ìwọ gan lẹ̀mí mi, ẹni tí ọkàn mi yàn. Ìwọ mo sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ wípé o dúró nígbà ṣòro, nígbà tó le, nígbà tó yẹgẹrẹ. Ìwọ nífẹ̀ẹ́ mi, ìwọ lẹ̀mí mi, ẹni bí ọkàn mi, ó ju ìyàwó lọ lọ́dọ̀ mi, alátìlẹyìn mi ní ọ́. Ìwọ ní èéfín tó rú jáde nínú ayé mi táyé fi sọ pé ta ni Tinubu, tẹ́mi fi sọ pé mi rèé, ìyá àwọn ọmọ mi, ìyá àwọn ọmọ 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 mi, mo mọ̀ fẹ́ràn rẹ̀. Ìròyìn ọ̀hún ló sọ pé ọ̀hún ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́. Tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, tí wọn náà bá fẹ́ múnú olólùfẹ́ rẹ̀ nù.
Ọ̀kàrẹ̀ láyé.
Kí ló pọ̀ lẹ́rìn ìtura?
Ọ̀kàrẹ̀ láyé.
Orí ẹ̀ ń wù à ń ka kíní fún ẹni ẹlẹ́.
Mo rò pé love message ni fún olólùfẹ́ rẹ̀.
Olúrẹ̀mí Tinubu.
Ọ̀kàrẹ̀ láyé, ọ̀kàrẹ̀ láyé.
Ẹ wo ẹja dé ẹ̀ka àpolówó ọjà, tá a bá padà dé, àjímọ̀ràn ròyìn ó ń tẹ̀ sọ́wọ́ wájú o. Ẹ kú kalẹ̀.
Tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Inú dídùn ní móríyá wá. Eléyìí ló mú gbogbo ọmọ bíbí ìlú Òkè Ònílé àti lẹ́yìn odi pẹ̀lú Ọba Láyélúwà Ọba Rafiu Oṣuọlálẹ̀ Mustapha Adéìtàn Kejì, Òǹjò ti ìlú Òkè Ò, kí gíwá iléèwé gíga Federal University of Agriculture and Technology tí wọ́n fìdí ẹ̀ kalẹ̀ sílùú Òkè Ò yan Ọ̀jọ̀gbọ́n Ọláníyì Jacob Babayẹmi àti gbogbo àwọn ìgbìmọ̀ wọn káàbọ̀ sílùú Òkè Ò. A gbà á ládùúrà wípé ọgbọ́n, ìmọ̀ àti àlàáfíà tó péye lọ́ba òkè yóò fi jíǹkí yín. Iléèwé náà yóò máa tẹ̀síwájú o. A kí gbogbo ọmọ Òkè Ògùn pátá kú oríire ilé ẹ̀kọ́ gíga náà. A gbà á ládùúrà pé ire Òkè Ògùn kò ní fi ṣe àpínlẹ̀ o. A kò gbàgbé Ọ̀jọ̀gbọ́n Gbádégẹṣin, ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn Senator Fatai Ọmọ́táyọ̀ Buhari, Honourable Oyèṣínà Oyèdèjì, Honourable Musibau Azeez Action. A pa gbogbo rẹ̀ pọ̀ pé ire ire la ó máa rí o ní gbogbo ọjọ́ ayé wa nílùú Òkè Ò àti agbègbè Òkè Ògùn lápapọ̀. Ẹ ṣeun o. Lágbára Ọlọ́run, irú oore báyìí kò ní dáwọ́ nílùú wa àti agbègbè wa. A kí yín o. Olùkíni Dr. Kasali Alárápẹ́ Salawu, ààrẹ ọmọ ìbílẹ̀ Òkè Ò, Ọ̀gbẹ́ni Michael Adékúnlé Awójọbí akọ̀wé ló ní ká kí gbogbo yín lórúkọ gbogbo ọmọ bíbí ìlú Òkè Ò wípé a kú oríire tilé ẹ̀kọ́ yìí, a sì kú oríire à ń kí gíwá ilé ẹ̀kọ́ gíga ọ̀hún, ìyún Federal University of Agriculture and Technology, oyè àmọ́rí o.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Àgbáríjọpọ̀ Kájọlá Aluminium Professional Association, KALPA, lábẹ́ ààrẹ wọn Rahim Mojeed, alága Raji Yisau, igbákejì alága Ọ̀jẹ́lékè Michael, akọ̀wé ẹgbẹ́ Sangodokun Samuel àti gbogbo ọmọ ẹgbẹ́ wọ́n fi àkókò yìí kí Ọ̀jọ̀gbọ́n Jacob Babayẹmi kú oríire ìyànsípò wọn gẹ́gẹ́ bí alákòóso àgbà àkọ́kọ́ fún ilé ẹ̀kọ́ gíga Federal University of Agriculture and Technology, Òkè-Òò. Bákan náà ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Tinubu, GCFR, Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹ̀sìn, Sẹ́nitọ̀ Fatai Buhari, Ọ̀nàrẹ́bù Oyèdèjì, Ọ̀nàrẹ́bù Musbau Azeez, Ọ̀nàrẹ́bù Hakeem Mustapha, alága ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè-Òò àti gbogbo ọmọ Òkè Ògùn lápapọ̀ fún àṣeyọrí wọn. Olùkéde, Kájọlá Aluminium Professional Association, KALPA, lábẹ́ ààrẹ Rahim Mojeed, alága Raji Yisau, igbákejì alága Ọ̀jẹ́lẹ́kẹ̀ Michael, akọ̀wé Sangodokun Samuel àti gbogbo ọmọ ẹgbẹ́ lápapọ̀.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀, ó sì ń sún sápá iwájú. Àjọ NICON ni wọ́n ti fi ohùn léde o wípé gbèdéke ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2025 yìí ní gbogbo àwọn tó bá fẹ́ lọ ájì ni wọ́n gbọ́dọ̀ ti san owó wọn kókó pérépéré ájì ọdún 2026. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ilẹ̀ mímọ́ ájì ìyẹn ní orílẹ̀-èdè Arab lọ́hùn-ún ní ìlú Saudi wípé gbogbo àwọn ènìyàn, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá fẹ́ kópa níbi ètò ájì ọdún 2026, wọ́n gbọ́dọ̀ ti san owó wọn kalẹ̀. Ó tiẹ̀ wá pẹ́ tán o, gbèdéke ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2025. Ẹni tí kò bá tètè san owó rẹ̀, ó ṣeé ṣe kó má láǹfààní láti kópa níbi ìrìn àjò mímọ́ sí ilẹ̀ mímọ́ ọ̀hún. Nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi síta ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti ṣáájú kéde mílíọ̀nù 8 ó tún lé ọwọ́ 5 náírà gẹ́gẹ́ bí owó tí wọ́n san láti lè kópa níbi ìrìn àjò náà. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí kò bá tètè san owó rẹ̀ ṣáájú ọjọ́ yìí tàbí ní ọjọ́ yìí, ìyẹn ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2025, kò ní láǹfààní láti lọ sí ilẹ̀ mímọ́ Mẹ́kà o. Nínú ọ̀rọ̀ tí igbákejì alukoro àti ẹni tó ń fi ìròyìn léde fún àwọn àjọ NICON náà ni ó ti jẹ́ kó di mímọ̀, ìyẹn Fatima, ni ó sọ̀rọ̀ yìí jáde lánàá òde yìí ní ọjọ́ Àìkú, ló sì ń ké sí ti kéré-ti-kéré àwọn ẹlẹ́sìn mùsùlùmí Tó ní lọ́kàn láti ṣe iṣẹ́ mímọ́ kó lọ sí ilẹ̀ Mẹ́kà náà, wípé wọ́n gbọ́dọ̀ ti san owó wọn o ní ó tiẹ̀ wá pẹ́ tán ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2025. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, wọn ò ní láǹfààní láti kópa. Ó ní àwọn gbé ìgbésẹ̀ yìí láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n mọ ibi tí ọ̀rọ̀ dé dúró. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló tẹ̀síwájú pé iléeṣẹ́ tó ń rí sí wọléwọ̀de àjòjì ní orílẹ̀-èdè Saudi Arabia náà ni wọ́n fi gbèdéke ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2025 síta láti fi orúkọ sílẹ̀ àti láti gba gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú orúkọ àti nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ènìyàn kọ̀ọ̀kan tí wọ́n ń bọ̀ wá láti orílẹ̀-èdè yòówù tí wọ́n fẹ́ kópa níbi ètò ájì tọdún 2026. Ó ní ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2025 yìí ni wọ́n fi orúkọ kalẹ̀ ní Saudi, ṣùgbọ́n o fún títí gbèdéke sísanwó fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ́ kópa níbi ètò ájì, wọ́n gbọ́dọ̀ ti san owó wọn ní ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2025 yìí kí gbogbo ẹ̀ kó lè kún wẹ́kún bí ìdodo ẹ̀fọn. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ìròyìn ti gbé o wípé ẹni tí ó jẹ́ ẹni tí òun náà fi ìfẹ́ hàn láti jáde dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti sọ̀rọ̀, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn gómìnà eléyìí tí wọn ò gbà sí ààrẹ lẹ́nu láti máa jẹ́ kí ìjọba ìbílẹ̀ kí wọ́n máa tukọ̀, àwọn gan nìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, kìí ṣe ààrẹ Bọ́lá Tinubu. Ẹni tí òun náà tó ń fìfẹ́ hàn láti jáde dupò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí gómìnà tó tún jẹ́ bá àmẹ́kọ́ ti ilẹ̀ Ìbàdàn, Olóyè Saheed Ọládélé, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ jáde, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé nínú ìgbòkègbodò àti lílọ bíbọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí ètò orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ètò ọrọ̀ ajé, kó mú yányán, ó ní àwọn gómìnà gómìnà òun náà ni wọ́n ń ṣiṣẹ́ takò ó látàrí pé wọn ò fún ìjọba ìbílẹ̀ lágbára láti ṣiṣẹ́ lọ́wọ́ ara wọn. Ọládélé náà ló sọ ọ̀rọ̀ yìí ní àná nígbà tí ó ń gba àlejò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú APC eléyìí tí wọ́n ṣe ní ilé ẹgbẹ́ òṣèlú APC tó wà ní ìlú Ìbàdàn ní agbègbè Bódìjà. Òun náà ló ti sọ̀rọ̀ wọn o, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé àìní ìlọsíwájú àwọn agbègbè kọ̀ọ̀kan láwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kìí ṣe ẹ̀bi ààrẹ Bọ́lá Tinubu bí àwọn kan bí wọ́n ti ń gbé káàkiri. Ó ní àwọn gómìnà wọ́n ní ipa eléyìí tọ́pọ̀ tí wọ́n ń kó nínú ìfàsẹ́yìn fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní tí àwọn èèyàn tí wọ́n bá fún òun gẹ́gẹ́ bí ẹnìkan láǹfààní láti jẹ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, oníṣẹ́ rí gbogbo àwọn ìjọba ìbílẹ̀ 33 eléyìí tó wà ní jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà lòun ó fún láǹfààní láti máa tukọ̀ lọ́wọ́ ara wọn, láti máa ṣe òṣèlú. Lẹ́yìn èyí, òun náà ló wá kí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC eléyìí tí wọ́n kópa níbi ètò pàtàkì ọ̀hún eléyìí tí wọ́n ṣe lánàá òde yìí. Ó ní aṣojú kọ̀ọ̀kan tó wá láti ìpínlẹ̀ 33 tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà lòun kí o látàrí bí wọ́n ṣe jẹ́ kí ìpàdé náà kó kẹsẹ̀ járí. Ó wá ń jẹ́ ó di mímọ̀ wípé ó dá àwọn lójú wípé ẹgbẹ́ òṣèlú APC yóò jáwé olúborí nínú ètò òdìbò sí ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí ló ti jáde wá lórí ọ̀rọ̀ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó kà dákẹ́hùn. Ẹgbẹ́ òṣèlú ADC àwọn náà tún kẹhùn sọ̀rọ̀ o. Wọ́n ní ìṣèjọba tó wà lóde yìí lábẹ́ ìṣàkóso ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò mà yé wa mọ́. Bó ṣe ń ṣe ìjọba rẹ̀ yìí kò tiẹ̀ gbàbì kan yé wa o. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú alátakò ADC tí ó fi léde, ìyẹn Bọ́lájí Abdullahi, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wà lóde yìí kò yé wa bó ṣe ń ṣe ìṣàkóso ìjọba rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa bí ìṣèjọba òun bí ò ṣe gba ibìkan líle. Ó sì ṣàlàyé wípé ìṣèjọba ààrẹ Tinubu kò ní àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ta lè pè ní ìlànà títọ́. Ó kàn ń mẹ́kọ̀rọ̀, ó sì ń ṣẹ́bùrú, bó ṣe ń ṣẹ́bùrú ló ń wọ kòtò, ló ń wọ gegele. Gẹ́gẹ́ bó ṣe wí, èyìnbó tó fi gbé lẹ́gbẹ̀ẹ́ òun ni "This administration lack clear direction." Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òfin orílẹ̀-èdè Nàìjíríà wo Ló dá Mark àti Arẹ́gbẹ́ṣọlá lọ́wọ́ kọ́ láti má jẹ́ adarí ẹgbẹ́ ADC. Ó ní ọ̀rọ̀ rẹ̀ yìí kò yé wa. Ó ní ní ìgbà àkọ́kọ́, ní ọjọ́ kìíní gan la ti kọ́kọ́ mọ̀ wípé àwọn alágbára ní orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ní jẹ́ kí ẹgbẹ́ òṣèlú ADC kí wọ́n ó ṣiṣẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ. Ó ní àwọn ti mọ̀ tẹ́lẹ̀ wípé oríṣiríṣi ìpèníjà àti ìdojúkọ ni àwọn yóò bá pàdé níbi ẹgbẹ́ òṣèlú tí àwọn kóra wọn jọpọ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní ADC. Nínú ọ̀rọ̀ tó sọ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ṣe lánàá pẹ̀lú àwọn olórí olórí, ó ní oríṣiríṣi ìṣòro lágbọn òṣèlú, lágbọn àwọn àjọ INEC ni àwọn tí ń bá pàdé. Ó ní ṣùgbọ́n ó ní bó ṣe lè wù kí afẹ́fẹ́ kó mi igi àgbọn tó, ó ní yóò padà dúró náà ni. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde. Bọ́lájí Abdullahi ló ń sọ àwọn ọ̀rọ̀ yìí, kì í ṣèmi.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Bukola Saraki, òun náà ló ti sọ̀rọ̀ jáde o, tó ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ni wọ́n ní ìkápá láti gba ipò àṣẹ ní àwọn ìpínlẹ̀ sípínlẹ̀, kódà ìjọba àpapọ̀ lọ́dún 2027. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Bukola Saraki, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ jáde, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé iṣẹ́ rí ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tí àwọn èèyàn tí wọ́n ń fojú rénà rẹ̀ yìí, ó mọ̀ ní ìkápá láti gba ètò òṣèjọba ní ìpínlẹ̀ Kwara, àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ìjọba àpapọ̀ tó bá di ọdún 2027. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ọ̀hún ló kí gbogbo ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ náà, ó kí wọn kú oríire o látàrí ètò ìdìbò abẹ́nú eléyìí tí wọ́n dì sí ipò alága alága nípínlẹ̀ náà. Níbẹ̀ náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo akíyín látẹnu ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ilé tó bá jẹ́ tàbẹ́nu, Abdulganiu Abdulkadri, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún jáde o, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé nínú èsì eléyìí tí oníkálukú tó jẹ́ ìkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n rí níbi ètò òdìbò eléyìí tí wọ́n dì láti mọ alága tí ó mọ̀ ṣojú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní àwọn agbègbè kọ̀ọ̀kan nípínlẹ̀ náà, ó ní òun dúpẹ́ o fún àṣeyọrí eléyìí tí wọ́n ṣe yìí. Sàràkí tó tún jẹ́ Waziri Ngeri ti ìlú Ìlọrin, òun náà ló sọ̀rọ̀ tó ní ẹ wò, òun rí i pé àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí, wọ́n ti ní àwọn ìmọ̀ eléyìí tí èèyàn fi ń darí, maturity, wọ́n sì ti ní àbáṣepọ̀ láàrin ara wọn, unity, àti àwọn nǹkan míì tí ẹgbẹ́ ọ̀hún tó lè fi tẹ̀ sọ́wọ́ wájú. Lẹ́yìn èyí, òun náà ló tún wá kí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà láti máa lo ipò eléyìí tí wọ́n ní gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ eléyìí tó wà lára àwọn ẹgbẹ́ eléyìí tó gàgà àrájù lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lẹ́yìn èyí, kò ṣàìkọrin re kí àwọn tí ó jẹ́ àwọn tí wọ́n jẹ́ ẹni tó mójútó ètò òdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, látàrí bí wọ́n ṣe jẹ́ kí ètò ọ̀hún kó kẹsẹ̀ járí. Lẹ́yìn èyí náà ló tún wá ń jẹ́ ó di mímọ̀ wípé òun fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú o wípé sẹ́ẹ̀rí ẹgbẹ́ òṣèlú PDP tẹ́ ń wò yìí, ìpadàbọ̀ Abidjan tó bá dé, àwọn èèyàn ó mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP ó ti dé lákọ̀tún. Ìwé ìròyìn The Nation, òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló mà ti jáde wá. Ìròyìn ọ̀hún ò sì dùn mọ́ni nínú lábẹ́ bó ṣe lè kó mọ́. Àwọn adìhámọ́ra wọ́n ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi, wọ́n sì fi ẹ̀yìn márùn-ún wọ́n tún fi balẹ̀ o. Kọ́lọ́run kó gbà wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, àwọn adìhámọ́ra tẹ́nikẹ́ni kìtì mẹ́yẹ tó sun wọ́n lásìkò yìí ni wọ́n ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá ní ìjọba ìbílẹ̀ Yàgbà tó fi mọ́ ìjọba ìbílẹ̀ Lọ́kọjà o ní ìpínlẹ̀ Kogi, tí iye àwọn ọlọ́pàá tí wọ́n fẹ̀yìn wọn balẹ̀ tó sì jẹ́ márùn-ún níbi ìkọlù ọ̀tọ̀ọ̀tọ̀ tó wáyé ní àná ọjọ́ Àìkú. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, ó ṣàlàyé wípé àwọn adìhámọ́ra náà ni wọ́n ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá méjì tí wọ́n sì fi ẹ̀yìn wọn balẹ̀ ní ìjọba ìbílẹ̀ Yàgbà, nígbà tí wọ́n tún lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Kúpá ní Lọ́kọjà, tí wọ́n sì tún fi ẹ̀yìn àwọn ọlọ́pàá wa mẹ́ta tí wọ́n tún fi ẹ̀yìn wọn balẹ̀, tí àpapọ̀ sì jẹ́ márùn-ún. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti ṣàlàyé wípé ojú ọ̀nà ni wọ́n ti ṣe ìkọlù sí wọn, tí wọ́n sì fi ẹ̀yìn àwọn ọlọ́pàá mẹ́ta yìí Àti méjì tó fi jẹ́ márùn-ún tí wọ́n fi ẹ̀yìn wọn balẹ̀. Tí ẹ̀ bá gbàgbé, ìwé ìròyìn Punch ó jábọ̀ wípé ní ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2025 tí a wà yìí ní àwọn adìhámọ́ra ni wọ́n ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá mẹ́ta kan níbi tí wọ́n ti ń yẹ ọkọ̀ wò nírònà, tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní checking point, tí wọ́n sì ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá. Nínú ọ̀rọ̀ tí alága ìjọba ìbílẹ̀ Yàgbà tó fi síta, ìyẹn Dókítà Joshua Dáre, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ó fọwọ́ bani lẹ́mìí, kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí ètò ààbò rẹ̀ kó lè dúró déédéé. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni wọ́n ti jó di mímọ̀ wípé ìyàwó gómìnà ìpínlẹ̀ Abia, Otti, òun náà ni ó mọ̀ ti ṣe àbẹ̀wò sí arábìnrin kan eléyìí tó bí ìbẹ̀rin orí ayọ̀ ní.
Bẹ́ẹ̀rin, ṣé bàbá ọ̀sá lọ?
Bàbá wà ráǹdì.
Ẹ ọ da bẹ́ẹ̀.
Nígbà ìyàwó gómìnà ti yọjú.
A ó ti parí.
Wọn bá ti wá bàbá.
Bùkátà bíyá.
Ìròyìn àwọn bàbá làbá mọ̀ kàlá rẹ̀. Wọ́n ní ìyàwó gómìnà ìpínlẹ̀ Abia, arábìnrin Priscilla Otti, òun náà ni wọ́n mọ̀ ti yọjú sí arábìnrin kan, Ifeoma Ehigibe, eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ bí ọmọ mẹ́rin làǹkọ̀làǹkọ̀, eléyìí tí ó bí ní ilé ìwòsàn kan tó jẹ́ ti ìjọba tó wà ní ìlú Umuahia. Níbẹ̀ ni wọ́n sọ pé arábìnrin ọ̀hún ló mọ̀ ti bímọ. Arábìnrin Ehigibe, òun náà ni wọ́n sọ pé ó wá láti ìjọba ìbílẹ̀ Nwabali ní ìpínlẹ̀ Umuahia.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ó ṣe jàre. Wọ́n ní arábìnrin ọ̀hún, òun náà ló ti ní àwọn ọmọ méjì ńlẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé Ọlọ́run tún wáá fún ní ọkùnrin mẹ́ta, obìnrin kan lẹ́ẹ̀kan ṣoṣo ní ọjọ́bọ̀ Thursday eléyìí tí ọkọ̀ jáì. Ẹni tí ó ṣojú ìyàwó gómìnà, kọmíṣánná fún ọ̀rọ̀ obìnrin, Dókítà Maureen Agoka, òun náà ló yọjú o, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé màmá náà ló gbé àwọn dìde wípé káwọn ó wá yọjú sí àwọn àlejò ayé tí wọ́n fara wọn ní tẹ̀ẹ̀tẹ́, tí wọ́n wá ilé ayé yìí, tí wọ́n wá méjì, tó jẹ́ pé mẹ́rin làwọn wá bí àwọn ọmọ Àjàyí, àwọn ọ̀wá méjì. Wọ́n ní ẹ wò ó, nígbà tí a rí àwọn ọmọ ọ̀hún tí wọ́n dé, iná ni ó gbọ́ sí etí gbọ́ wa o wípé ẹ̀ kan mọ̀rẹ́ tí wọ́n ti bí mẹ́rin lẹ́ẹ̀kan oṣù. Wọn lárábìnrin ọ̀hún ló sì ti ní méjì ńlẹ̀ tẹ́lẹ̀, making how many àìkọ́ ọmọ fọlọ́mọ. Wọ́n ní ìbẹ̀wò eléyìí tí wọ́n ṣe sí ilé ìwòsàn ọ̀hún, òun náà ni wọ́n fi jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo mọ̀mọ́, ẹ lọ́ọ́ fọkàn balẹ̀, àwọ̀ ọ̀bà yìí tọ́ ọmọ yìí, àwa lẹbí ọmọ yìí fún. Lẹ́yìn èyí, òun náà ni wọ́n tún wá ń fi rọ gbogbo ẹ̀yin ọkùnrin abẹ́rẹ́kẹ́rẹ́ tí irú oore báyìí tó bá ti wọlé tọ̀ yín, ẹ má máa pàyàwó yín tì ká ẹ wá fẹsẹ̀ fẹ́, nítorí pé oore Ọlọ́run ni, kò sẹ́ni tí kò lè kàn. Nípa irú àsìkò tóbìnrin yẹn tó ṣẹ̀ mú oore Ọlọ́run wáyé, kìí ṣègbà náà lọ́kọ rẹ̀ ó wá sọ pé òun fẹ́ fẹsẹ̀ fẹ́, nítorí pásìkò náà àsìkò ẹlẹgẹ́ òun náà lóbìnrin wà. Lẹ́yìn èyí ni màmá wa rọ gbogbo àwọn obìnrin jákèjádò. Wọ́n ní sẹ́ẹ̀ rí àwọn àkókò tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ bímọ, àwọn ọmọ wọ́n nílò oúnjẹ àyà yín, kìí ṣe tọmọ, kìí ṣe tọkọtọmọ náà pé ẹ jẹ́ kí àwọn ọmọ kí wọ́n jẹ́ dójú àmì kó tó di pé ẹ mọ̀ fún wọn ní àwọn oúnjẹ míì, kẹ́ ẹ mọ̀ mọ̀ kí ẹ̀bà mọ́mọ́ nú láàrin oṣù 6. Wọ́n ní gbogbo tí ọmọ lè fi sara lóore inú ara mọ̀mọ́ iná ló wà. Ẹ jẹ́ káwọn bàbá kan gbọ́ wọn sọ báwo, káwọn bàbá ó ti kọ́kọ́ gbọ́lúdé náà. Wọ́n ní ẹ wò ó, ẹ jẹ́ kí àwọn ọmọ kí wọ́n fi ara ro ìyá wọn dáadáa. Wọ́n wá ń ṣèlérí wípé mọ̀mọ́ o, ẹ lọ fọkàn balẹ̀, ṣe rí àwọn ọmọ yìí, àjọ tún ọ ni, àwọn mẹ́rin tó wọlé tọ̀ yìí, àjọ tún ọ ni, nítorí pé oore Ọlọ́run òun náà ni. Ìròyìn òun ló wá sọ pé oore bẹ́ẹ̀ kò ní wọ́n lẹ́ẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan.
lẹ́ẹ̀dẹ̀ Gbogbo wa, àmì.
Kí ló dé tó skip?
Keep call, mo fẹ́ sàmì ni.
Ẹ kí ló dàbí ẹ wá slow?
Kò slow or fast ni. Dọ́sìnì dé ilé kún. Allahu Akbar.
Mẹ́rin lẹ́ẹ̀kan náà, olúwa mi, èyí àwọn apọ̀ jù.
Kò pọ̀ jù.
Oore ìkàyà Ọlọ́run sá ọmọ Ọlọ́run mi ṣe máa ṣe yóò kàn sá gbé oore mi kò yẹn lójú tẹ́.
Bẹ́ẹ̀ ni, níbi táwọn kan ń wojú Ọlọ́run fún àìríbí.
Ọlọ́run mo grateful ọ̀rẹ́ o, oore yóò kárí àwọn tó nílò rẹ̀.
Àmì o. Tó jẹ́ kí èmi náà mú ìwé ìròyìn yìí kí n kà á sí yín létí o. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn ọ̀hún tó sì ń ṣàlàyé fún àwọn ẹlẹ́ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà yìí pé bẹ́ẹ̀ bá pa 10 nínú wa, 20 míì yóò tún dìde. Bẹ́ẹ̀ bá pa 20, 30, 40 míì yóò tún jáde láti inú igbó. Ògbóòkú báńdíìtì tó jẹ́ olórí wọn ni ó máa ń sọ̀rọ̀ yìí Fún àwọn ẹlẹ́ṣọ́ aláàbò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ògbóòkú báńdíìtì ajínigbé tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kankala Umaru ni ó ti jẹ́ kó di mímọ̀ níbi ìpàdé kan tó wáyé láti fojú lámìntọ́ wo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Katsina. Umaru yìí ni ó bá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ ìkìlọ̀ jáde o ní ọjọ́ Àbámẹ́ta sí ọ̀dọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun orí ilẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wípé bí wọ́n bá pa 20, bí wọ́n bá pa 5, tí wọ́n bá sì tún pa 10 nínú àwọn òmíì ó tún dìde lọ́pọ̀ yanturu tí wọ́n ó jáde. Ìpàdé náà ló wáyé ní àárín agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ṣàgáṣọ́lá ní Makama, láti bí àárín gbùngbùn orílẹ̀-èdè Lake Chad àti orílẹ̀-èdè Nàìjíríà, láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ètò ààbò. Nínú ọ̀rọ̀ ògbóòkú bandit yìí ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé bẹ́ẹ̀ bá pa bandit kan nínú àwọn, àwọn ò tún pọ̀ yanturu jáde ní tí àwọn ó sì jáde láti inú igbó. Ó ní kí ni àwọn ń ṣe eléyìí fún? Ó ní òtítọ́, a gbọ́dọ̀ sọ òtítọ́, àti wípé ọ̀rọ̀ kò ní méjì o. Ó ní àwọn sì tún gbọ́dọ̀ sọ ojú abẹ́ǹkó. Ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kò rí tẹlòmíì rò tó ju ti ara wọn nìkan lọ. Ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń pa owó sápò ara wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń wá owó láti jẹ́ kí àwọn mọ̀lẹ́bí wọn kí ayé kó rọrùn gbé fún wọn, bẹ́ẹ̀ ni kí wọ́n lo gbogbo ọgbọ́n àti ìmọ̀ láti pa owó sí àpò ara wọn. Ó ní ṣùgbọ́n wọn ò ro títí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tó bá jẹ́ pé wọ́n ń ro títí àwọn ọmọ orílẹ̀-èdè yìí mọ́ tiwọn ni, ó ní àà, kí ló ń jẹ́ bandit? Ó ní kò ní sí irú rẹ̀. Ó ní fún ìdí èyí, àwọn náà yóò wá gbogbo ọ̀nà láti máa da omi àláfíà ìlú orílẹ̀-èdè Nàìjíríà rú gùdùgùdù, láti má jẹ́ kí àwọn olórí ọ̀hún kí wọ́n fi ẹ̀dùn lórí òróǹro. Ó ní ìdí rèé, ṣùgbọ́n tẹ́ ẹ bá wò wípé ẹ̀yin ọmọ ológun ẹ máa pa bandit, ó ní bẹ́ẹ̀ bá ṣe ń pa àwọn làwọn ó tún máa pọ̀ sí i. Ìwé ìròyìn Vanguard ló kọ o, ẹ lè fẹ́ ṣẹ̀rí ẹ̀ kẹ́ yẹ̀ wò nínú rẹ̀.
Ẹ wò ó, nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni olùṣọ́ àgùntàn tó jẹ́ ọ̀dọ́ kan ló ti jẹ́ ó di mímọ̀ wípé ṣé ẹ rí ẹ̀yin obìnrin, tẹ́ ẹ bá fẹ́ máa wá ṣọ́ọ̀ṣì òun, tẹ́ ẹ bá ti wọ èyí tí wọ́n fi máa ń kó tòkè òun, á máa fún yín nínú ṣọ́ọ̀ṣì. Ní fọ́nrán sì gbé jáde níbi tí pásítọ̀ tí ti ń há bèrèsíà tí ti ń há fún ọmọ ìjọ.
Lóòótọ́.
Èwo ni lóòótọ́? Ó fẹ́ mọ ṣọ́ọ̀ṣì òun.
Mò ń bi ọ́ ní. Ihun tó fẹ́ nìyí, ihun tó fẹ́ nìyí, ẹ mọ̀ sá wọn jẹ, kí wọ́n mọ̀ sá wọn jẹ.
Mo tó sára wọn jẹ lálẹ́ yìí.
Ìwọ tó mọ sájẹ ó mọ bèrè sí àhà.
Irọ́, èmi ti pásítọ̀. Ẹ wò ó, olùṣọ́ àgùntàn kan tó sì jẹ́ ajínrere Isaac Josiah, tó jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ Reclaimers Ministry ní ìlú Benin ní ìpínlẹ̀ Edo, òun náà ni ọmọ ti sọ̀rọ̀ léde tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ṣé ẹ rí àwọn ọmọbìnrin tí wọ́n bá ń wá ṣọ́ọ̀ṣì, tí ó bá jẹ́ pé wọn ò wọ bèrèsíà, àwọn ọmọ ha fún wọn, nítorí pé òun kò sẹ́nì kankan tó lè gba kọ́kọ́rọ́ ilé ológo lọ́wọ́ tọ̀dọ̀ tòun. Pásítọ̀ yìí, òun náà ló fi ọ̀rọ̀ ọ̀hún ló fi léde lójú òpó ayélujára Facebook rẹ̀.
Ṣá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pàtó di bílí.
Ló fi jáde o lójú òpó ayélujára Facebook rẹ̀, níbi tí wọ́n ti gbé fọ́nrán ọ̀hún jáde, níbi tí ti ń há wèrèsíà tí ń hàn fún ọmọbìnrin látàrí pé kíni wọ́n wọ́ sísàlẹ̀ aṣọ eléyìí tí ń wọ̀ wá. Josiah òun náà ló sọ fún àwọn tí wọ́n jẹ́ aṣọ́nà nínú ìjọ ọ̀hún tó pè wọ́n wípé ẹ̀yin dà, broda Osase, broda Eric, broda Chimere, ẹ dúró sẹ́nu lóró òun. Tí àwọn èèyàn bá ti fẹ́ wọlé, ẹ tí ẹ bá ti rí i pé kò sẹ́nì kankan nu wọn tí kinní rẹ̀ tó yọ síta báyìí, ẹ pè padà, ẹ fún ní kinní kọ́ wọ̀, ẹ béèrè iye irú sáìsì eléyìí tí ń lò lọ́wọ́ rẹ̀, ẹ sì fà á lé lọ. Wọ́n léyìí tó bá ti wá kọ̀ wípé òun ò lè wọ̀, ẹ fún lówó padà, ẹ tún fún lówó tí ó fi padà lé wọn kọ́ mọ̀ wá ṣọ́ọ̀ṣì àwọn lọ́wọ́. Ẹ kọ́kọ́rọ́ ilé ológo eléyìí tó wà lọ́wọ́ tàwọn yìí, àwọn ò lè jẹ́ kí ẹnìkan kọ́ gbà lọ́wọ́ àwọn. Wọ́n ní àwọn tó jẹ́ pé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjọ́ ayé àwọn ni, àwọn tó jẹ́ pé ìgbà táwọn kéré lọ́lọ́run pé àwọn gẹ́gẹ́ bí ọmọ tó ṣẹ̀ṣẹ̀ lé ní 30 ọdún, tóun sì ń léwájú ìjọ, òun ò lè jẹ́ kí àwọn ọmọ kankan wá gba kọ́kọ́rọ́ ilé ológo lọ́wọ́ àwọn láì tó ọjọ́ sẹ́rí. Àwọn tí wọ́n bá tún ti wọlé yàtọ̀ sáwọn tá a fún yìí tí wọ́n ti béèrè àwọn sáìsì tí wọ́n ń lò, wọ́n ní tá a sì ti fún yẹn, tó bá tún ti kọ̀ láti gba láti wọ̀ wá àbí tá a fẹ́ fún nínú ṣọ́ọ̀ṣì tó lóun ọ̀fẹ́, ẹ lé padà.
Kò lè kó bá mi nínú ìjọ. Pásítọ̀ òun náà ló sọ bẹ́ẹ̀. Ìpínlẹ̀ Ẹdó òun náà ni ọ̀rọ̀ ọ̀hún ló ti wáyé.
Ọ̀káàbọ̀.
Ẹ ṣe jàre.
Bèrè sí a dúró dúró, jẹ́ ń bí ọ́ ọmọ pé wọ́n lọ ń sá wọn jẹ. Kí ló dé?
Ní ta ló sájẹ?
Àwọn tó ń ní ẹmọ sára ń jẹ ń ṣàkà.
Ẹ Wọ́n sáyẹ ọkọ àtìyàwó ni.
Wọ́n ń sáré ń ṣàkà. Dúró dúró dúró.
Now.
Kí ló dé tí wọ́n fi wọ̀ tẹ́lẹ̀?
Ẹ
Ó yẹ kó lè mọ̀ náà, kí ló dé tí wọ́n fi wọ̀ ọ́?
tó fẹ́ kó sọ, ó yẹ kó lè mọ̀ náà torí omi tí mo jẹ́ ni ní ìfìmọ̀ ìdí tí mo fi wọ̀.
Ó yẹ àṣebí wọ́n ló ń ṣe olólùfẹ́ àbí?
Ẹsẹ̀ mo wá sọ̀rọ̀ lájọ tí ń gbọ́ tó gbọ́, ó gbọ́ pé mo sọ̀rọ̀ ẹ lẹ́yìn pé ká kún ó kira wọn ká sì sára wọn jẹ, ó gbọ́ pé mo sọ̀rọ̀ ẹ ò bèrè sí àrí.
Ara àfẹ́ náà ni pé kí ló dé táwọn obìnrin ìwò yìí pàápàá jùlọ
Tí wọ́n bá wá dán lólòkù wọ́n lè ṣèyún.
Àwọn ọ̀dọ́ àwọn, kí ló dé tàyí fi wọ̀ ọ́?
Pé wọ́n ń ṣe ètò tó jẹ́ tàwọn ọmọ kéékèèké, bí wọ́n ṣe ní sí àwọn ọmọ lọ́nà, wọ́n wàá gbé kalẹ̀ báwọn.
A gbọ́dọ̀ sọ eléyìí lérè ọ̀fẹ́ ọ̀fẹ́ betí àwọn ọmọ jẹ. A ní láǹfààní láti ka ìròyìn kankan mọ́ báyìí, ká sí ojú òpó kalẹ̀ fún ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, láti bá wa dá sí i ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn tí a ti kà ní ìkànnì wa níbí. Ìròyìn tá a bá kà òun ni kẹ́ ẹ bá wa dá sí o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lẹ́ káàárọ̀, kó ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Orúkọ mi Abusa orúkọ tó bá ti Ṣakí.
Ẹ káàárọ̀ mà.
Nípa pásítọ̀ tí ń pé ẹni tí ọ̀pá lọ fìrìsíà. Ẹ̀dákun, báwo ni ẹ̀sìn mọ̀ pé wọn ò lọ fìrìsíà?
Ah, nígbà tí èpo ojú ń dùn.
Àbúrò pásítọ̀ tí èyí lè ní rí o. Ọlọ́run níjọba àlàkáyò yín o.
Ẹni tí ọ̀wọ́ bèrè ṣá òṣòro mọ̀. Àbí?
Pẹ̀lú ojú tọ́lọ́ ti ẹ̀fọn yóò ní mọ̀ pé yóò.
Ah, pẹ̀lú kódà bó orí gan ìgò yìí yóò jẹ́ orí. Ṣáàjì ń dákẹ́. Gbogbo ẹ̀ lórí ọ̀kan kan ò ní ṣẹ́kù. Hello, èèyàn yìí, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, àdúgbò yẹn bá dá.
Àmì o. Ó rí i pé ojú òpó yìí ò ṣe dáadáa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Now.
Hello?
À ń gbọ́ yín o.
Ẹ lórí táwọn tó ń fún wọn ní kò sí ẹ̀. Ó ṣe dáadáa. Torí kí àìwá àwọn tó wọn yẹn kò dáa tó. Irú àdúrà wọn la fẹ́ gbà ṣọ́ọ̀ṣì? Bẹ́ẹ̀ bá fi kí kò ní ẹ̀sìn kí ní kẹ́kí ní wọn. Kí ní ẹ̀kọ́ dọ́kítọ̀ ẹ̀ ọjọ́ pásítọ̀ ẹ̀ ṣe dáadáa. Ìkẹ́ dáadáa ló ṣe o. Wálé ọmọlúwa Islam àti tìgbẹ́ lókè.
Ẹ ṣe o.
Ẹ ṣeun.
Tẹ́ pé èèyàn ọmọ gbàdúrà tó lajú wèrè báyìí tó rí kìnní tí ń mì káàkiri. Ẹ́ ọlọ́mọdé àdó ojóná.
Bàbá bàbá pásítọ̀ yẹn kéré ní tòótọ́, very small guy. Wọ́n wá wò pé ah, àwọn eléyìí wọ́n kò bóun. Hello.
Àwa mọ̀ ìdí ẹ o. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes.
Àlejò láti ìlú wẹ̀rẹ̀.
Mr.
Ẹ káàárọ̀ sir.
Àlejò, ẹ káàárọ̀ sir.
Ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí lórí ọ̀rọ̀ ìyàwó ààrẹ tó sọ pé kí wọ́n máa dáwó fún òun kan fi tún school kan ṣe.
Ẹ̀yin náà, library, library kì í ṣe school.
Library.
Pé kan fi tún library ṣe. Èmi rò pé bóyá màmá yẹn ń ṣeré ni. Tí èyí bá ṣe pé ó ń ṣeré, báwo ló ti ìyàwó number one of Nigeria tí wọ́n máa sọ pé káwọn èèyàn dẹ̀ dáwó fún wọn kan fi tún library ṣe? Tó bá jẹ́ pé tòótọ́ wà ní kìí fi kò ń ṣe pé báyọ̀ wọn fi ń ṣeré, ó yẹ kó jẹ́ nǹkan ìtìjú fún wọn, torí pé kíni, kò yẹ kó jẹ́ pé láti ọwọ́ aráàlú náà tó ti máa pé kí wọ́n dáwó fún wọn kí wọ́n fi ṣe nǹkan, nígbà tí gbogbo aráàlú ń pariwo pé tó ẹni tí ò jẹun tó yẹ pé ẹ̀ẹ̀mẹ́ta ló yẹ ká máa jẹun lójúmọ́, ẹlòmíín lọ tó yẹ pé ẹ̀kẹ́ péré ní jẹun lójúmọ́, ẹ̀mí ẹlòmíín lọ tó yẹ pé ẹ̀ẹ̀mejì ní jẹun lójúmọ́, kẹ wá rẹ̀ expect pé kí wọ́n jẹ̀ máa dáwó fún wọn. Kò dáa tó. Nàìjíríà nígbàjẹ́ kí wọ́n gbèrò wọn pa o, kí wọ́n bára wọn sọ̀rọ̀ àtọkọ àtìyàwó o. Ọlọ́run jẹ́ Nàìjíríà ọ̀dà, Nàìjíríà oníbàjẹ́ ọ̀ má sàlà.
Ẹ ṣe o. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí, 070477064 lẹ́ẹ̀fì bá wa dá sí ọ̀kan-ò-jọ̀kan àwọn ìròyìn èyí tí a ti mú wá sí etí ìgbọ́ yín. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Orúkọ mi ni Sọ̀jíìkì láti Lùsẹ̀yìn.
À ń gbọ́ yín sà.
Nípa bádìsì tó sọ̀rọ̀ yẹn ni mo fẹ́ dá sí. Tòótọ́ ni àwọn ẹni tí gbọ́ ehun tó sọ yẹn, àwọn aráàlú ló ń hẹ̀ lé mọ̀. Tó bá yẹ pé àwọn ìjọba wa gẹ́gẹ́ ni wọ́n ń dà láàmú ni kò bá tẹ́rùn, ṣùgbọ́n àwa tá à ń dáko, àwa tá à ń lo oko, tá à ń lodò tí wọ́n jẹ́ ká lọ yìí gẹ́gẹ́, àwa gẹ́gẹ́ ni wọ́n fún níṣòro. Nígbà tí wọ́n sọ pé àwọn ìjọba ọmọ Ayámọ odò alùpùpù ọmọ tẹmọ tiẹ̀ fún lọ́mú nísìnyí, bọ̀dù kó wọn ò dọ́dọ̀ àwọn tí wọ́n ń bá wí jẹ́jẹ́. Àwa táwọn mọ̀ pátá àmọ́ owó ọmọ ìtẹ̀lé rẹ̀ ni wọ́n ń dà láàmú. Ọlọ́run sáré, Ọlọ́run níjọ́ bàjẹ́ o.
Àmín o.
Láwọn ìjọba wa lẹ̀kọ́ bá wa tó orílẹ̀-èdè ṣe o.
Ẹ ṣé o láti ìlú Ìṣẹ́yìn.
Ẹ ṣeun láti ìlú Ìṣẹ́yìn.
070477064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí, 070477064. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o, ẹ káàárọ̀ o.
Orúkọ mi ni Táíwò láti Gànà.
Láti ìlú Ìgànná, à ń gbọ́ yín o.
Ẹ bá gbóhùn òkè, à ń gbọ́ yín.
Ok, ọ̀rọ̀ àtà nípa ọ̀rọ̀ ìyàwó ààrẹ yẹn lè náà fẹ́ dá sí o.
Náà.
Ní ẹ̀yìn kọ́lọ́run ọba láàánú kó ṣàánú wa. Oríṣiríṣi ni èrò oníkálukú. Èrò tí wọ́n sọ tí wọ́n fi gbé kalẹ̀ ọ̀tọ̀ ni. Èyí tẹ́lómi náà fi gbọ́ ọ̀tọ̀ ni. Gbogbo ẹ̀ sáyọ Ọlọ́run, Ọlọ́run ọ̀tọ̀ gbogbo wa sọ́nà.
Àmín o.
Ọ̀dà ọ̀dà bàbá.
Ẹ ṣé o.
070477064, 070477064.
Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ọlọ́run ni o.
Tó ìyálòdì ààrẹ látòfìkì.
Ẹ káàárọ̀ o.
À ń gbọ́ yín o.
A kú ewu ọmọ ọkùnrin mẹ́ta, obìnrin kan. Ọlọ́wọ́n bá wọn wò ó.
Àmín.
Nǹkan tí ìyàwó ààrẹ gbé kalẹ̀ kìí ṣètò tọ́da. Àwọn míín wà nígboro tẹ́lòmíì ò rówó jẹun. Òun tún wà ń pé kí wọ́n máa fún àwọn lówó. Ọ̀nà àrà lélẹ́yìí o. Kọ́lọ́wọ́n bá wa tún Nàìjíríà ṣe o. Ọlọ́wọ́n bá wa ṣe o.
Àmín, ẹ ṣe ìyàwó o. Ah, ìyàwó ààrẹ àbí kí ni wọ́n pè ìyàwó olórí.
Bẹ́ẹ̀ni.
Tó.
Ìyàwó olórí ni wọ́n o. Ìyàwó bò.
Wọ́n ní ìyàwó kìnnìkan wọ́n sá pé.
Látòfìkì.
Látòfìkì. 070477064, 070477064. Àwọn tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní kí wọ́n dáwó, àwọn tó tó dáwó náà ni àwọn tí wọ́n jọ mọ́ra wọn, tí wọ́n jẹ́ àwọn sẹ́nítọ̀, àwọn rẹ́ẹ̀pù, àwọn ẹ̀ṣẹ̀, àwọn irú wọn, kìí ṣe àwọn ìyá à ń tata à ń tayọ̀ à ń gba kọ́ọ̀kan níparí oṣù yìí, kìí ṣe irú wa yìí ni o, àbí?
Bẹ́ẹ̀ni, ah, bẹ́ẹ̀ni o.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Èmi ni Solomon Ògúntáyọ̀, ọmọ Ìṣẹ̀mílé.
Láti ìlú Ìṣẹ̀mílẹ̀, à ń gbọ́ yín.
Láti Ìṣẹ̀mílé.
À ń gbọ́ yín sà.
Ẹ ṣe gbogbo àwọn tí wọ́n ń bá Tinubu tí wọ́n ń sọ ọ̀rọ̀, kò yẹ kí wọ́n máa sọ ọ̀rọ̀. Ó yẹ àwọn bàbá wa, wọ́n ní àfọwẹ́wọ́ lọ́wọ́ fi mọ́. Níbi tó bá kù sí tí wọ́n bára wọn ṣe ìjọba, torí àwọn bàbá wa náà ni wọ́n pa lóò pé òjèjé ọwọ́ kan ò gbẹ́rù dérí, gbogbo ọwọ́ là á fi gbé. Kí ọmọ Nàìjíríà ẹ jẹ́ á máa fọwọ́sowọ́pọ̀ ká máa bára wa ṣètò ọ̀rọ̀ tìyàwó ààrẹ tẹ wá sọ yẹn. Ṣé àwa tá a rí ń jẹ́ náà ní wa kì á mọ́ wá? Èrò ọkàn kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní bá ṣe ń gbọ́rọ̀ yìí tá à ń túmọ̀ rẹ̀ lọ́kàn ara wa ọ̀ṣọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n mọra wọn, olówó mọ rẹ̀, táríkà mọ rẹ̀, wọ́n mọra wọn o.
Ẹ ṣé o.
Ṣé mẹ́jà bá wọn dá sí i.
Ẹ ṣé o bàbá, ẹ ṣé bàbá. 070477064, 07047 7064 lójú òpó tí ó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o. Hello, 070477064, 070477064. Ẹ káàárọ̀ o.
Babalọlá Fọlá láti Làǹlátẹ̀.
Láti ìlú Làlátẹ̀, à ń gbọ́ yín sà.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run máa pẹ̀lú yín o.
Àmín o.
Lórí ọ̀rọ̀ tìyàwó ààrẹ yẹn, abẹ́rẹ́ kéré.
Yes sir.
Ṣérú yín lè fún ìyàwó ààrẹ lẹ́bùn fún ọjọ́ bí?
Ah, ah.
Àbúrò èmi tí mú kókó láàárọ̀ ní fún ìyàwó ààrẹ ní.
Tọ́lọ́run lè ṣe.
Èmi náà lè fún ọ lẹ́bùn. Ọlọ́run lè pójú ọjọ́ dà.
Àwọn tí wọ́n jọ Àwọn ni wọ́n ní kí wọ́n mú nǹkan wá. Tá a bá ń gbọ́ Yorùbá, ká máa là á dáadáa. Tó wọn sọ nírú àwa tálákà yìí o.
Ẹ ṣe ń bọ̀lẹ̀ yín ti ka news tọ̀dọ̀ yín, bàbá.
No, nǹkan tí mò ń sọ ní bí àwọn èèyàn ṣe ń gbà pé bóyá gbogbo ọmọ Nàìjíríà wọn ni kí wọ́n dáwó.
Àwọn tó mọ̀ rẹ̀
Ẹ bí ròyìn ṣe kọ́ náà nù, wọ́n ní ẹni tó bá fẹ́ fún yàn, ọba ọmọ Nàìjíríà náà làwọn ọba ọmọ Nàìjíríà tó bá fẹ́ fáwọn nìkan kó mọ̀ wulẹ̀ lọ sójú òpó kinní láti lọ kí àwọn, kó lọ ní táwọn lè ṣe náà ní láti make donation.
So bí ìròyìn ṣe kọ́ làwa ṣe kà á.
Sórí ìròyìn tó kọ́ báwọn, tó bá mọ ibi tí àwọn ènìyàn tí wọ́n bá fe tí wọ́n bá fe account number síta, ìyá tí ń ta ewé Yóò send owó.
Of course now. Tí wọ́n tú wẹ́lẹ́wẹ́lẹ́. yóò send owó. Ìtẹ́ ẹ̀ nọ́mbà fún account number síta, ẹ tẹ́ ẹ̀ mọ̀ kó lè send gan, yóò send owó.
Kọ́lọ́run gbà wá lórílẹ̀‐èdè yìí, kọ́lọ́run má jẹ́ kí tiwa ó gbé.
Àmín o.
Àdúrà wa nù. 070477064. Hello. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes.
Àdúpẹ́.
Máa la ìjọ ń sọ̀rọ̀ tẹ́gbẹ́ àwáyé.
À ń gbọ́ yín sà.
Àgbẹ̀yọ̀ ọmọ alájì.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Àwọn bá wa tó àní dààmú.
Àmín o.
Jíjẹ́ tí kò ní bàjẹ́ o.
Àmín o.
Nǹkan kì í náà.
Ẹ ṣé o. 070, ká gbé ìpè ẹyọ kan sí, 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, Abrosid.
Mr. Abrosid.
Àjẹ́ńdà láti àdúgbò àgbẹ̀ ọlọ́dún lè jẹ́ sáájú.
Ẹ káàárọ̀ sà.
Àpètò bàbá àní dààmú lágbára Ọlọ́run.
Àmín o.
Àdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run jẹ́ kó gba àtúnṣe sí dáadáa pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Ẹ̀rí lórí ọ̀rọ̀ títí ìyàwó ààrẹ, nǹkan tí wọ́n ṣe kìí ṣe nǹkan tó burú. Àwọn àgbàlagbà máa ń sọ wípé bóyá tá a bá wò pé bóyá mo ń sọ pé bóyá tí a mọ orísun dàbúsá. Àwa ti gbàgbé pé bóyá tí igbó yẹn náà tó bá padà ya, gbogbo ìṣúná náà padà máa dé. Gbogbo ẹni tó bá contribute sínú nǹkan tí màmá yẹn ń sọ ń sìn, ó ṣeé ṣe kó padà jẹ́ pé wọ́n lè fún ọ lórúkọ níbi kinní náà tó bá padà yá lọ́la kan. Kì í sì nǹkan tó burú ń bẹ́. Tó bí ẹ ti bí ó jẹ́ pé kì í ṣe pé bóyá wọ́n ta àtàlíkà báyìí náà ń béèrè, wọ́n dára àwọn ọ̀bẹ sí ń sọ lẹ́ẹ̀kan náà. Tó bó ti yẹ kórí náà nìyẹn. Ìrànlọ́wọ́ ẹni tó bá wù ó lè ṣe síbẹ̀.
Mr. Abrosid, ẹ̀ ń lọ wájú, ẹ̀ ń padà sẹ́yìn.
Ẹ pásítọ̀ náà, akí pásítọ̀ yẹn, ó kú àfọmọ́nìyẹn ṣe. Tẹ́rí ẹ títí chọ́ọ̀chì ni àwọn ń ṣàkíyèsí yẹn wípé ẹni obìnrin tí ò bá lo bèsì àyẹn títí bàbá ni wọ́n rí. Ó wà lọ́fíìsì kẹrin tó jẹ́ pé àwọn ìyàwó ilé, kódà ó wà láwùjọ àwọn àfáà gan pàápàá, tó jẹ́ pé ẹni tó jẹ́ pé lọ síbi alásàlátù kò ní lo nǹkan tó dáa. Tó a fẹ́ bá àfáà sọ̀rọ̀ tó jẹ́ pé àfáà máa rí gbogbo igbá yàbá yẹn tí ò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Àtúntò tó dáa ní ẹnìyẹn mú wá fún délé yìí. Gbogbo àwọn òbí nílé, ẹ já kíyè sára o. Táwọn ọmọ bá ń jáde, tó bá jẹ́ ẹni tó bá tó yẹ kó máa lo kíní yẹn, tó máa lo ló fi dáa jù. Tá a bá ń gbọ́ pé rí pípọ̀ rí pípọ̀, bó ti máa ń ṣẹlẹ̀ nìyẹn o. Tó fún délé, Ọlọ́run lẹ́yìn káwọn wá sí ìrìn o. Nǹkan tó dáa ní pásítọ̀ yẹn ṣe, ó ló adẹ̀bẹ́ lọ́run nínú Ọlọ́run jẹ́ kó rí iṣẹ́ rẹ̀ ṣe ń pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ já kíyè sára, Ọlọ́run ní dá wa láàmú.
Àmín o. Ẹ ṣé o, ẹ ṣé o. Yes sir. Kí ₦100 ọmọ lè bọ́lẹ̀, kí wọ́n mọ̀ lè mu. Ah, ọ̀gá o. Tó a ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, ká rọra bomi là díẹ̀ ní kékeré. Ìgbà tá a bá padà dé, ìròyìn wa àti ètò fìjìláńtẹ́ yóò máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbó. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o.
Ìsí àlókè òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mo fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà ó. 89.1 ṣe bá wà sálàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwá ṣàlàbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún tá a ti rọra bomila díẹ̀ ní belenja. Abala tá a dé yìí ni a ti sọ̀rọ̀ nípa ètò ààbò. Ètò ààbò ni à ń sọ ní abala yìí. Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ ṣe, torí pé ó ṣe kókó, bẹ́ẹ̀ ni ó ṣe pàtàkì. A ti ṣí ojú òpó kalẹ̀.
070477064, 070477064 náà lẹ́ẹ̀ fi pè.
Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ mi ní Fẹ́mi láti.
Kí lẹ
Israel láti ìlú o?
Fẹ́mi àlọ́ láti lọ à.
Láti lọ à.
Nǹkan yóò fi dá sọ nípa ọ̀rọ̀ tí ìlú rẹ̀. Ẹjọba àárọ̀ ìjọba kọ́ máa ṣe ọ̀rẹ́. Ọ̀lẹ́ ojú láti lọ sí ọjà àgbẹ̀ rẹ̀ nígbẹ̀yìn. Ẹjọ́ àárọ̀ ìjọba kọ́ máa ṣe ọ̀rẹ́ rẹ̀, ẹjọ́ tó lọ́wọ́. Ọlọ́run nípa lè ṣe yí jẹ́ o.
Àmín.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀ o.
Bẹ́ẹ̀ káàárọ̀, ẹ̀kọ́ ètò.
Àdúpẹ́, Ọlọ́run ló ń ṣètò. Àmín.
Orúkọ mi ní Abúkátó Olúbádó láti Ṣakí.
Ẹ káàárọ̀, màmá.
Ọmọ tẹ́mi fẹ́ sọ ni pé káwọn èèyàn dákun, gbogbo àwọn ẹlòmíì tó mọ́ ń pẹ́ bọ̀dẹ́ dákun ẹgbẹ́ mi, bọ̀dẹ́ dákun ẹgbẹ́ mi, Ọlọ́run ní já sí rìn o.
Àmín o.
Ẹlòmíì ò ní mọ́lẹ̀ kò ní mọ́lẹ̀ rẹ̀ mọ̀ pé ẹgbẹ́ mi tó bá débi tó sọ̀kalẹ̀ tó lè sọ̀kalẹ̀ tó lè sọ̀rọ̀ mọ́ pé ẹgbẹ́ mi sọ̀kalẹ̀ ńkọ́, kí ni wọ́n fẹ́ mọ sọ? Àní sí rìn o. Orúkọ mi ní Afúsátò Olúbọdún láti Ṣakí. God bless Nigeria.
Àmín. 070477064. Kìnìún ó fẹ́ di tọ́rọ́ fọ́kálẹ̀ o.
Káàkiri káàkiri ni.
Ká sọ̀rọ̀ káwà níjú lálá kan fi sọ́rí. Ọlọ́run ò ní sọ wá di ẹni àánú o. Káwa náà ká má fi ara wa ta fàlà o. Àwọn òbí, ẹ̀yin náà, ẹ má fi ọmọ yín, ẹ má fi ta fàlà torí wípé ó léwu o.
Ó léwu.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Àjẹ́ńdà láti àdúgbò àtúgbò lábẹ́ ìsàlẹ̀ ìsàlẹ̀ ìsàlẹ̀.
Ojú òpó yẹn kò ṣe kò Kò tọ́.
Ojú òpó yẹn ni o.
070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Orúkọ yín bílẹ̀ tí ń pè.
Láti ṣẹ́mi ní orúkọ mi ní Mr. Fẹ́mi o.
À ń gbọ́ yín, Mr. Fẹ́mi o.
Tó ẹ dẹ́kun àti ń ta sọ lánàá náà látọ̀sọ lónìí, ọ̀nà tó wà ní Ṣẹ́milé, ọ̀nà tó lọ láti Ìṣẹ́milé lọ sọ́ni Adó Àwáyé, tí wọ́n dẹ́kun kíjọba ọ̀sẹ̀ bá wa há àjọba Kájọlá. Ẹ bá wa há ibi tí gbogbo ọrọ̀ ajé wa wà ní afọlọ́wọn ọba tẹ̀yìn, ẹ jẹ́ pé bá wa mójútó.
Ìgbà wọ́n ń gbọ́.
Ẹ ṣé o. Ẹ ṣé, Mr. Fẹ́mi láti Ìṣẹ̀mílé. 070477064, 070477064, 070477064. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ yí rédíò yín sílẹ̀ o.
Náà mo kọ́ yín bílẹ̀ tí ń pè.
Ẹnjìnìá wo láti ní o látòkè.
Láti lókè wá ń gbọ́ yín sà.
Awúlábí.
Ẹ dákun, ẹ bá kìlọ̀ fún gbogbo àwọn tó ń dalẹ̀ sójú àgbàrá. Láàárọ̀ yìí nìsín, tẹ́ bá rí gbogbo wájú ìbílẹ̀ ọ̀dọ̀ mi ká gbogbo ilẹ̀ sáńdà lókè pẹ̀lú wa ló rọ́ síbẹ̀.
Níbo lọ̀dọ̀ yín yẹn?
Ní NASFAT ni.
Ó dà.
Ẹ jọ̀ọ́, ẹ bá kìlọ̀ fún wọn, ẹ jọ̀ọ́ o.
Níwọ̀nba òjò tó rọ̀ láàárọ̀ yìí náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ni, gbogbo ìdọ̀tí ló gbogbo àmàlà gbogbo ẹ̀ ló kún wájú ìta báyìí.
Ó dà.
Ẹ ṣé o. Ọ̀dà ẹ̀yin tí ẹ̀ ń dalẹ̀ sí ojú àgbàrá, wọ́n ń ké fún wa látọjọ́ yìí wá, omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù àti oríṣiríṣi nǹkan tó ní ṣe pẹ̀lú ìpalára ló lè kó bá wa. Ìjọba, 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 ṣèjọba náà ló tún dalẹ̀ sójú àgbàrá? Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ìjọba yìí ò dáa, ìjọba ní ò mójútó. Ṣèjọba, ìjọba ṣe kọ́tà, wọ́n ṣe gbogbo ẹ̀, ṣèjọba ní ẹ̀ máa dalẹ̀ sójú àgbàrá? Ẹ jẹ́ ká ṣọ́ra wa. Àwa náà ní kọ́lọ́mọ́ jẹ́ kí àìdá ó ṣẹlẹ̀ sí wa o.
Ẹ jẹ́ ká mójútó àwọn nǹkan tó yẹ ká mójútó láàrin ìlú torí pé ó ṣe kókó. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Tàbí kéré Mr. Obi o.
Kówó pé ẹ kójúmọ́ o.
Kówó pé ní sọ̀rọ̀ kò ní bàjẹ́, kú iṣẹ́ o.
Àmín o.
Ní eré ọ̀rọ̀ àtàbọ̀ tẹ́ ń sọ yẹn nípa ọ̀rọ̀ tí ìyá kẹsàn láti dájú ẹ̀ tí á dẹ́kun àwa tí a jẹ́ òbí ká dà ọmọ síwájú bá pètò tọba ti rọ́ọ̀ka máṣíìnì ẹ̀kẹ́ máa dá dúpẹ́ ẹ̀dẹ́kun ẹgbẹ́ mi ẹ̀dẹ́kun ká ṣọ́ra fún kinní yẹn, kinní yẹn léwu púpọ̀ nítorí tí wọ́n bá gbé yẹn ẹ̀yìn ìgbà tí wọ́n bá gbé yẹn lẹ́yìn ọmọ ẹ̀yìn ó ti kọjá ibi tí ẹ̀yìn lọ kẹ́yìn tó sọ jí o. Ọlọ́run ní fáwọn ọmọ apá lẹ́kùn àwọn tá a sì jẹ́ya náà káwa ní ọ̀ṣọ́ ṣe lásìkò àwọn ọmọ sùkúù yìí ká múra fáwọn ọmọ wa dáadáa. Ọlọ́run ní fáwọn ọmọ pa lẹ́kùn.
Àmín o, ẹ ṣé o. 070477064 náà lẹ́yìn náà fi pè tẹ́ fi dá sí ètò. 070477064 náà lẹ́yìn fi pè tẹ́ fi dá sí. Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ìyá ọlọ́gẹ̀dẹ̀ láti pariwo lókè o.
Ẹ káàárọ̀ màmá.
Tó Ọlọ́run ọlọ́jọ́ yóò máa fẹ́ sí ẹ̀ṣọ́ wa.
Àmín o.
Kódà tí ẹ má wà àgbàlagbà kò yọ èmi náà lẹ̀ lórí ẹ dákun ẹ dákun ẹgbẹ́ mi òun kálukú ṣọ́ ṣe Ọlọ́run ní tiwa tọrẹ o.
Àmín o.
Àwọn ọmọ wa náà tọrẹ o, àní bọ́wọ́ lọ́wọ́.
Àmín o. Àmín o, ẹ ṣeun.
Ẹ̀rí iṣẹ́ sípò yìí jóná o, yóò gbà o.
Àmín o.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ẹ kú ètò, kò ní bàjẹ́ o. Ó bí o, àfihàn.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Skandaria.
Àsìkàndára ní láti sẹ́yìn.
O, ẹ kú ojúmọ́.
Èyí tí ìrìn kàgbẹ́ ló gbọ́rọ̀.
Àmín.
Èyí tí àkéèké ìgbẹ́ pè ní pé àwọn ọmọ wa ti wọlé sùkúl. Wọ́n tó dá Ọlọ́run bá fi bò wọ́n. Àwa ní káwá kì sára wa. Ọlọ́kadà tá a bá máa gbọ́ àwọn ọmọ fún, ó jẹ́ ọlọ́kadà tá a mọ̀. Lójú kọ́sọ̀ kan ṣẹlẹ̀ níbi last week ní wọn lọ́lọ́kadà yẹn gbọ́mọ lọ, wọn ò lọ́lọ́kadà, wọn ò rọ́mọ.
Ah.
Ọ̀nà ọkọ̀ ṣàánú wa, Ọlọ́run jíjá sòfò wọn.
Àmín o, ẹ ṣé o. Ṣe ń gbọ́ báyìí? Ẹ jẹ́ ká ṣọ́ra àwọn ọmọ kéékèèké. Ó tún wá mọ àwọn òbí mi lè fún ọmọ lówó ọ̀kadà o, tí ó fi owó ọ̀kadà tí ó fi ra orí ẹja dídín jẹ.
Òun ó ti fi rà pápánu.
Yọba mọ̀ sí bọ̀dẹ́ ẹ dákun ẹ gbé mi, bọ̀dẹ́ ẹ dákun ẹ gbé mi.
Wọ́n tó mọ̀pọ̀ náà rẹ́ jìn ó ní náwó náà kùnà.
Ìpè tá a gbé kẹ́yìn náà rèé o. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín.
Abdulrasheed Agenda láti àdúgbò àgbẹ̀lá ní sàrẹ̀ kẹ́ni.
Ẹ̀yin náà lẹ tún padà wá. Ó ti dáa.
Ẹ lórí ọ̀rọ̀ kágbéni kágbéni yìí náà, èmi náà tí wọ́n fi àsìkò yìí mọ̀ fi gba àwọn àgbàlagbà kan. Ọlọ́kọ̀ tá a bá fẹ́ kó gbé wa, kọ́mọ̀ jẹ́ àwọn oní gíláàsì dúdú o.
Nígbà tọ̀.
Àbá dẹ̀ mọ̀, ẹ mọ̀jà da wọn dúró. Torí àwọn ọkọ̀ tí wọ́n lẹ̀ ní gíláàsì dúdú yẹn, kì í ṣe pé àwọn ìjọba nìkan ló ń lò lọ́wọ́ lọ́ta wà ń bẹ̀ yìí. Tí wọ́n bá ń dára fún yẹn nu ọkọ̀ yẹn, ará àta ò lè rí. Ẹ dákun àbẹ̀wá lórúkọ Ọlọ́run, Ọlọ́run yẹn ká sì kó ń jẹ aburú. Lẹ́yìn náà gbogbo àwọn ká dalẹ̀ sójú kọ́tà tá à ń sọ yìí ní àwọn èèyàn jáwọ́ níbi kíní yẹn. Ẹ bá rìn lójú títí lójú lásìkò tójú bá rọ̀ báyìí, ẹ bá rí gbogbo ojú títí wa, téèyàn bí èsì tẹ́ lálọ́ọ̀nù mọ́lẹ́, bóyá mẹ́sìn lèyẹn gùn ní àbí ẹsẹ̀ tó ìgbọ̀nsẹ̀ lèyẹn tẹ̀ nínú rẹ̀, yóò sì yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti kó bọ̀lọ̀pọ̀ àwọn èèyàn gan látara pé bọ́ọ̀ wọ́n ti ṣàkóbá fáwọn èèyàn tó fún ilé àrọ̀ gbọ́ ẹ dákun ká mọ́ sọ sí. Bákan náà ni àwọn kan bẹ tó yẹ bá bí oníṣẹ́ ọwọ́ tó yẹ pé ọjà mọ́ èso àrùn wọn lórúkọ Ọlọ́run. Ìgbà míì bẹ wọ́n lè ra ọjà tó yẹ pé lálọ́ọ̀nù máa tọ́kọ̀ sí tó tí àwọn onímọ̀sìn bá ń lọ lójú ọ̀nà, wọ́n máa ń ṣàkóbá tó yẹ pé wọ́n máa ń gbé nǹkan ní táyà àwọn mọ́sìn, wọ́n máa ń gbé nǹkan. Ẹ dákun tó Ọlọ́run àrọ̀ wá.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Àpòsíd agenda láti ìlú Ṣakí. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí.
Ká máa dágbére lókù láàárọ̀.
Ṣùgbọ́n ká tó máa dágbére, eléyìí náà ni mo ṣe ń ké Ahmed Eritosin Ajara wípé ó kó ayẹyẹ orí kádùn títí ọdún tòní. Láṣẹ Èdùmàrè yóò dàgbà, yóò sì tó àgbà dà. Ọmọ náà kò ní kú mọ́ àwọn òbí rẹ̀ lójú, yóò sì mú ìpín àti àyànmọ́ṣẹ nílé ayé. Ahmed Eritosin Ajara, àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún. Happy birthday to you, long life and prosperity. Hip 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 hooray. Eléyìí náà ni a fi gé péréte lórí ìròyìn àjẹmọ́ná àti abala fìjìláńtì làárọ̀ yìí. À ń kí wa wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Ẹ má gbàgbé ìkéde àti ìpolówó ọjà yín, ó ṣe kókó ní ìkànnì wa níbí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún tàárọ̀ yìí wípé níbi orí mi ò tìlà, ẹlẹ́dàá mi ò máa ń ṣá ìgbémidébẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o. Ẹ kú kalẹ̀.
Ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ ti ń gbọ́ wa látòórọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ fún wa, torí pé ẹ̀yin wà ń bẹ̀ náà làwa náà fi ń ṣètò títí alẹ́ táwọn pàdé aago 10 sí aago 11 náà ní lórí ètò ìrírí olólùfẹ́. Títí ìgbà náà, Ọlárẹ̀wájú Álímì ló kọ mi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo wa pátápátá.
Kájọ máa fa ìkúdẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
SIP 89.1 FM.
Gbàdúrà lolúborí ohun gbogbo láti wá ojú Ọlọ́run Ọba Elédùmarè kó sì lè wà lábẹ́ olùṣọ́ àgùntàn rere. Orí òkè tí inú àdúrà ti gbóná girigiri ní ènìyàn gbọ́dọ̀ fi ẹsẹ̀ tẹ̀ láti jẹ́.